Ọmọ Yorùbá, òun ni ètò yìí wà fún, ká lè mọ̀ pé ẹ̀sìn Islam, wọ́n fẹ́ wá fi gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ fi sọ wá di ẹnu àánú ni, wọ́n fẹ́ fi bayé wa jẹ́ ni. So kò ju yẹn lọ.
Àwọn brother mi, àwọn èèyàn kan tiẹ̀ ti ń pè mí, tó ti ń bú mi. Mo ní ẹ máa bú mi o. Wọ́n ti ń pè mí, wọ́n ti lọ ń lo gbogbo àwọn kinní yẹn. Ẹ ṣe ibi tẹ́ rí yẹn, tó bá wà pé ó dára ẹ lójú, máa bọ̀ ń bí. Mo ti fáwọn afá mi mẹ́ta kan, ẹ máa bọ̀ ń bí.
Koko Zaria.
Kò ń sọ̀rọ̀ jà.
Mo kí yín gan, mo kí yín gan. Nǹkan tá a sọ náà nìyẹn pé àáfàá tó bá sọ pé rọ́là ń pa, pé nǹkan tá à ń sọ kò rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ èmi sí nìyẹn, ọ̀rọ̀ èmi, ọ̀rọ̀ àná ojoojúmọ́ ló máa ń pè mí, wọ́n wá pè mí dòru ni. Àwọn orí ẹ̀ ńlá kìí náà kìí kan. Ìkan tẹ̀mí ń gbọ́, ìkan tẹ̀mí ń gbọ́ ń kọ́ mi lọ́gbọ́n, ó jẹ́ lọ́pọ̀ ìjọ́rọ̀ ẹ̀yin náà lọ síbẹ̀ àbí. So ó ti di wàhálà pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ pàdé mi dáa wọn lórí títí tí wọ́n á ń ṣe kífè fún ọjà ọ̀dọ́ àwọn ọlọ́ba lẹ́yìn lọ́sí náà kìnìkan mú ní ṣé kífè tí máa ṣe fún yẹn, má wọrí tí má pè lọ wọn tó wá ń ṣe ń bì náà, máa sọ fún wọn kó máa ṣe ń bì náà. So bí ṣe rí nìyẹn. Ìyá wa, ọ̀rọ̀ tẹ́mi rí bí láti ìjọ, ọ̀rọ̀ tẹ́mi ń gbọ́n bí láti ọjọ́ yìí, ọ̀rọ̀ tó ń ké mi lọ́gbọ́n ni o. Mo ò tí ì rí ọ̀rọ̀ búbú wọn búyàn o, wọn bú anybody. Àfáà tó bá ní wọ́n bú òun, àfáà tó bá ní tó bá mọ̀ pé òun mọ̀ kéwú, òun mọ̀ túmọ̀ kéwú, òun dẹ̀ mọ̀ pa kéwú, kó máa bọ̀ ń bí. Àfihàn ọ̀rọ̀, à ń fi ọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀ ni, torí mi ò tí ì rí èbú láti ìjọ́ tó mo ti wà ń bí. Àfáà mi kan wá bí lánàá, ó jẹ́ bí àfáà mi ni, bí ọ̀rẹ́ mi ni. Mo pe, mo bú padà. Ó wá bí ẹjọ́ ń fa kankan lóró lánàá, nítorí mi ló ṣe wá síbẹ̀. Mo wá ní kí ló lọ dá sí fún onáfà kankan tó ti sọ̀rọ̀ ọjọ́ yẹn tó ní tó máa lọ síbẹ̀ yẹn, ẹ tó bá ní làákàyè dáadáa. Ó pè mí, mo ní ìwọ náà gbọ́dọ̀ tó sọ pé tó bá ní làákàyè dáadáa ló lọ síbẹ̀. So ẹ ní làákàyè nìyẹn, irọ́ lẹ̀ ń pa. So Ọlọ́run máa fún gbogbo àṣe ẹ̀kọ́ lọ́wọ́ kọ́ bí ó dàbí pé bí pé wà níbì kan, à ń kọ́ ẹ̀kọ́ ni. Ó wá jẹ́ kó jẹ́ òótọ́, ìwọ ni kò di tiẹ̀ mú bẹ̀. Àfáà tó wá síbi tó wá dé, irọ́ ló ń pa, òótọ́ ni di ti tiẹ̀ mú bẹ̀. Ọ̀rọ̀ látàárọ̀ ń sìn, àwọn kan wá lọ́dọ̀ mi àtàtà láti lọ ti dé. Èmi náà máa ń gbé speaker ni máa fi ń gbọ́ speaker, pé èèyàn máa ń pọ̀ nínú ilé mi, speaker ni máa fi ń gbọ́. Àwọn tó máa ń gbọ́ yín kò ń ṣe èèyàn kan, wọ́n máa ń tóbi níbi tá a wà bí ara tó 12 báyìí tá à ń gbọ́ speaker ni. Kò lè ya speaker yẹn fún yín, máa ń fi ń gbọ́ speaker sí òkú kan tó máa ń sọ, ó máa ń láòdù tó ló máa ń jókòó. Ṣùgbọ́n tó dé látàrà látù lọ́dọ̀ sọ̀rọ̀, ẹ̀gbọ́n kan tó ń sọ, ṣé wọ́n búyàn bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n búyàn bẹ́ẹ̀. Àbá tó bá bu wọn tó bá wọ bí tó bá pé èbúlé wa bú, kò ní jẹ́ kó dùn ẹ̀ náà. Ọ̀rọ̀ tó bá dá ẹ lójú, ò ní jẹ́ kó dùn ẹ̀. Tọ́rọ̀ bá dá mi lójú, màá sọ ti tèmi ni. Láwọn eléyìí wọ́n ń sọ̀rọ̀, wọ́n yẹ ti mẹ́rin jáde, ẹni ẹ̀ mẹ́rin ti jáde. Ẹ fẹ́ kọ́ alọ́gbọ́n ni, ẹ fẹ́ kọ́ alọ́gbọ́n ni. Òye la ní a fẹ́ gbọ́, kò ń sọ̀rọ̀ jà. Àfáà tó wáyé pé àwọn àfáà tó ń gbé àfáà àròdó máa wá síbi wá jà, tó wáyé pé nǹkan tó ń sọ tòótọ́ ni, sọ pé tòótọ́ ni, irọ́ ni, bọ́ọ̀lẹ̀. So Ọlọ́run máa fún yín ṣe o. Wà lórí ètò ìyá, kò sí wàhálà. Wọ́n ní Friday tẹ bá wá bí lọ́nà bá ní kọ́ gbé yín wọlé, ẹ gbowó ló wọ́n ti ní Friday.
Àṣẹ. Ẹ ṣé gan, Koko Zaria, ẹ ṣé gan, I really appreciate. Nǹkan tá a máa ń sọ fáwọn ọ̀rọ̀ pé tẹ́ bá ti fẹ́ gbọ́ àwọn ètò wa, ẹ máa gbọ́ pẹ̀lú speaker. Ẹ jẹ́ kí àwọn èèyàn tó wà ní around yín, ẹ jẹ́ káwọn náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kán mọ̀ yìí pé tipẹ́tipẹ́ ni scam, ẹ̀tàn, tipẹ́tipẹ́ ló ti wà. Wọ́n wá fi ẹ̀sìn Islam, wọ́n wá fi jà wá lógun ni. Kò ń ṣe pé bóyá a máa sọ pẹ̀lẹ́rìí ni. A dẹ̀ máa mú, a máa gbéwèé jáde, a máa kà, a máa ka history, a máa ka Quran, a máa ka hadith. Ṣé bí ìwé ẹ̀yin mùsùlùmí ni? Àmọ́ nítorí wípé irọ́, wọ́n á ṣáà máa fẹ́ máa fi irọ́ kan wọ́n ń tì nípa irọ́ dẹ̀ ní. Tẹ́ bá fẹ́ parọ́, tẹ́ bá fẹ́ cover irọ́ kan, táṣìírí báyìí tó máa wá rọ̀ míì, irọ́ bíi 10 ẹ máa fi bo irọ́ ẹyọ kan. Nǹkan tó fà tí Islam fi táṣìírí fi ń tú nìyẹn. Àìmọye àwọn àfáà tó ti wá bì, ẹ̀wì tó wá bì láìpẹ́ yìí, ó ń parọ́, adẹ̀ ń gbé jáde, adẹ̀ fi ń hàn, á tún gbé jáde, ó tún rí báyìí, wọ́n á tún fẹ́ máa parọ́. So bó ṣe rí gẹ́lẹ́ ni Allah tí wọ́n pè ní Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá, táwọn àáfàá máa sọ pé Ọlọ́run sọ pé náà Àlùkùránì, irọ́ ni o. Allah ò kì í ṣe Ọlọ́run o. Olúwa ilé Kàbá ni Allah. Ẹ wo, torí pé Koko Zaria wà ń bí sọ́njẹ̀ ti fẹ́ kí n mo fẹ́ sáré lọ ra àwọn kan sìn bọ̀. Nǹkan tá a máa ṣe ń sìn, Àyàmádélékè ṣe wà ń bẹ̀. Ẹ jọ, àwọn áyà kéékèèké tí wọ́n máa ń kà fáwọn bàbá wa, bisimilayi wàlá iná àti iná nínú àti iná yẹn, jẹ́ ká kà lédè Yorùbá kí wọ́n mọ̀ nǹkan tó wà ń bẹ̀. Ẹ kúlú aláwù tí wọ́n máa ń kà fókù, ẹ kúlú aláwù mẹ́ta fún òkú ọ̀run.
Ms.
Wọ́n máa kó mílíọ̀n mílíọ̀n tí wọ́n máa kó sá Ọbaṣọlá.
Ms.
Sá.
Tó bá ti di bẹ́ẹ̀ bí ijọ́ Friday àbí Saturday àbí Thursday yẹn, kó tó di kí wọ́n ṣe tó fẹ́ ṣe yẹn, á gbé gbogbo àwọn orúkọ tí ó jẹ́ orúkọ Allah pẹ̀lú sìgìdì yẹn, á gbé gbogbo ẹ̀ jáde.
Ṣé ń jọ Friday yẹn náà àbí?
Bẹ́ẹ̀ni.
Thank you. Nice name of Allah. Thank you, thank you. Again, ní ọ̀fọ̀ gbogbo ẹ̀ pátápátá, ó ti dá báyẹn. Ebe ẹlẹ́yà wòlé ni.
So nísìnyí, gbogbo àwọn àyà kéékèèké, kúlú aláwò iná àti iná alámútàrà káífà bẹ́ẹ̀dì yẹ lọ́rùn táwọn èèyàn máa ń kà yẹn, gbogbo àwọn owó ìtọ́kàn fi ń scam àwọn èèyàn, irọ́ lásán ni.
Ẹ tan mic yẹn jọ. Ṣé ẹ wà bẹ́ẹ̀?
Mo ti tan mic mi.
Ok. So ṣe é fún alẹ́ rí ìtàjẹ̀sílẹ̀ tó kọ́ ṣẹlẹ̀ ní ẹ̀sìn?
Mo wà ń bẹ̀. Èmi ò ní ẹ máa fún yín lẹ́rìí, ṣùgbọ́n bí mo ṣe já sí program yín, mo rí i pé ẹ ti ń sọ̀rọ̀ bí ẹni tó nímọ̀ pẹ̀. Ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ proof náà wípé àwọn ẹ̀gbí ìtàjẹ̀sílẹ̀ tó jẹ́ pé rọ́bìn ni àwọn wàá sọ fún yín pé ẹ kẹ́kọ̀ọ́ ni, á wà ṣàlàyé fún yín.
Ok, a ti sọ ẹyọ kan, ogun Badri, ẹ fún wa ní a ti ṣàlàyé rẹ̀ láìpẹ́. So ẹ fún
Ẹ ti sọ lẹ́nu náà, ẹ gbé ogun yẹn wá sójú, ẹ gbé wá sójú screen kí gbogbo ẹ gbé wá ní Lárúbáwá kí gbogbo wa jọ kà kó jọ yé wa.
Ẹ dẹ̀ ní káwọn kọ́kọ́ ẹ̀yin ẹgbẹ́ tí yín wá pé bó ṣe ṣẹlẹ̀ ọ̀sà wa ti a ti ka àwọn nǹkan tó pọ̀ náà, ẹ̀yin lẹ sọ pé kò rí bẹ́ẹ̀, so.
Ẹ tẹ́ bá ti kà nǹkan tó pọ̀, èmi lẹ fẹ́ bá ṣe ìfọ̀rọ̀jomi tó rọrọ̀. Ẹ nídìí àti proof ẹ̀fẹ́ mi tí mo kó tó di pé ní tẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí àwa mọ̀ ìpọ́rọ̀
Bàbá mi Adeleke, ẹ bá mi gbé sójú screen jọ, Adeleke, ká má wulẹ̀ máa fi ọ̀pá
Ẹ bá wa gbé Quran 3 verse 161 jáde.
Bàbá mi Adeleke, ṣe wa bẹ́ẹ̀? Ẹ gbé mi sí big screen, ẹ jẹ́ pípa Adeleke ṣe kan lọ́wọ́.
Mo wà ní store, mo lè má lè sọ̀rọ̀ kan náà bọ̀.
Ok, Quran kílẹ̀ pé.
Quran 3 verse 161. Ogun Badri tẹ̀sán ni ìdigunjalè gan ni ìdigunjalè Badri. Quran 3 verse 1. Àǹfà àtẹ̀yìn náà bá ní Quran lọ́dọ̀ yín yẹn náà, ẹ ṣí so that tá a bá ń kà á, èyí náà lè máa wá máa wò ó.
Ní tó sàjẹ́ Lárúbáwá ní kẹ́ ẹ gbé síbẹ̀, kò nídìí.
Sà.
Ok. Màá kà fún yín Lárúbáwá, màá sì tún fún yín Lárúbáwá.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Màá sì tún fún yín ní èdè Yorùbá náà. Allah subhanahu wa ta'ala, a'udhu billahi minash shaitani rajim. Wọ́n sọ pé wa ma kana linnabiyyi an yagulla, pé kò tọ́ fún ànábì kankan an yagulla, kó mú nǹkan kan tí èsì tiẹ̀. Yagul wa man yagallal ya'ti bima galla yawmul Qiyamah. Ẹni tó bá lọ mú nǹkan kan tí èsì tiẹ̀, tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámà, yóò wà torí páwọn èèyàn ní mọ̀ nígbà bá jí nǹkan yẹn mú, yóò wá wá pẹ̀lú nǹkan yẹn jọ gbẹ̀ náà.
Mi fẹ́ cut yín off, màá fẹ́ kẹ́ ẹ kà á ní exactly bó ṣe wà nù bẹ́ẹ̀ ṣe wà, torí nǹkan tí àyà yìí sọ, ó ní pé
Kí má ti tẹ̀síìlì.
Ó ní kò ní ẹ̀tọ́ fún ànábì kankan láti mú nínú ọrọ̀ ojú ogun síwájú ogun ló pé ó.
Ọ̀yá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ogun dà?
Ẹ jọ̀ọ́.
Ẹ mú letters tó jẹ́ ogun jáde nínú èdè Lárúbáwá yẹn.
Ó ní it is not appropriate for a prophet to illegally withhold spoil of the war.
Kí ni ìtumọ̀ kílà? Ẹ má ka English fún mi. Ẹ lè irọ́. Tẹ̀síìlì tí wọ́n ti túlẹ̀ níta ti ṣe àlàyé rẹ̀ lẹ́ńtù yẹn nínú èdè Lárúbáwá yẹn pé wà má kánà lin nàbí an yagulla, níbo lógún wà bẹ́ẹ̀?
Ọbaṣọlá, ṣe wà mẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá a ka lábáwá yẹn ní ṣókí kejì, bá a tú ẹjọ́ ní Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ṣe.
Wọ́n ní wa ma kana linabiyyi an yagulla, kò tọ́ fún ànábì kan láti jí nínú ọ̀rọ̀ ogun. Wa man yaglul.
Ọyọ ogun dà bẹ́ẹ̀. Ẹ dúró sí ọkọ wa, ẹ mú ogun dà nínú ìtẹ̀ka yẹn. Ibo ni àgbèrè wọ́ọ̀dù tó jogun bẹ́ẹ̀?
Content tí ọ̀rọ̀ bá ń bá bọ̀ tí
Ṣé má ní ogun ni, àbí kánà ní ogun, àbí lìnàbí yìí lógun, àbí gọ́là òun gangan náà ń pè lógun?
Gálà yẹn, kéèyàn mú ni wà ń bẹ.
Ó yẹ mú ogun dànù àwọn wọ́ọ̀dù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Àmọ́ nígbà tó ti jẹ́ sí Ní sùúrù, nígbà tó ti wá jẹ́ sí wípé ó ti ní content tọ́rọ̀ yẹn ń bá bọ̀ tẹ́lẹ̀ ni ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn wọnú ogun ni.
Ẹ fọ̀rọ̀ content sílẹ̀. Ntẹ́ bẹ́ẹ̀ bí lẹ sọ pé ká jọ gbọ́ yé, ẹ yá kà bó ṣe wà bí ká jọ gbọ́ yé náà.
Wa ma kana linabiyyi an yagulla, kò tọ́ fún ànábì kan láti jí nǹkan.
Wa man yaglul, ẹni tó bá jí nǹkan, ya'ti bima galla yawmal qiyama, yóò wá pẹ̀lú nǹkan tó jí yẹn níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Summa tuwaffa kullu nafsin bima kasaba, á wá máa san gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan, á máa san lẹ́san rẹ̀. Wa hum la yuzlamun, tí kò dẹ̀ ní sí pé à ń ṣàbòsí.
Big Josh, mo ń gbọ́ yín.
Tó jí nǹkan bẹ́ẹ̀ àbí kò jí?
Mo fẹ́ afa, ẹ ti ka nǹkan tó wà ń bẹ̀ yẹn, so ṣe lè sọ sábàbù nùzú àyà yẹn fún wa?
Kí n tó sọ sábàbù nùsùl láyà fún yín, torí ẹ sọ eléyìí mọ́rọ̀ tẹ́ ń sọ tẹ́lẹ̀, ẹ̀mí wà ayé ẹ̀ ní ìsìn wa lélẹ̀, ó ti yọ ànábì kó ń bẹ̀. Tó bá gbogbo àwọn ẹ̀kẹ́ sẹ́yìn ní gbogbo àwọn èèyàn náà ń gbọ́ wa, toró gbé pé mọ́ kò tọ́ fún mọ́ yẹn ń dúró fún pé ànábì kankan tó sì yẹ pé Ọlọ́run bá ti ń sọ̀rọ̀ náà, ó kó ànábì Muhammadu sínú dàfín ti pé ànábì ò tiẹ̀ sí lára àwọn tó
Ẹ jẹ́ ká ṣe sábàbí náà sùn rẹ̀ ní kẹ́ ẹ sọ fún wa sábàbí náà sùn rẹ̀ gẹ́gẹ́. Ẹ fi àyà ilẹ̀ báyìí àti lágbọ̀ọ́yé rẹ̀, ó ti yé wa. Kí ni sábàbí náà sùn?
Ẹ ti nágbọ̀yé rẹ̀.
Báwo la ànábì báwo la ànábì ṣe sí ń bẹ̀?
Ayé ilé o, kí n tó lè kúrò bẹ́ẹ̀ Ẹ ti nágbọ̀yé pé ń bi ayé, torí pé Allah subhanahu wa ta'ala sọ pé wà mọ́ kí ni mọ́ yẹn, ṣé mọ́ tàkíkù ni àbí mọ́ náfíyù? Tẹ bá kéwú kẹ́ ẹ̀ sọ̀kalẹ̀ náà.
Àwa ti gbọ́ pé ànábì ló ń bá wí, kò sọ pé ànábì Muhammed àbí ànábì Isa, ṣùgbọ́n kí ni sábàbí náà sún àyà yìí ní kẹ́ ẹ ṣàlàyé fún wa, ẹ jọ̀ọ́.
Ọ̀là anasu.
Títí mo ti wà yí bẹ́ẹ̀ padà.
Anasu.
Tó
حتى في الضي.
Àfa sáfà wà ń bẹ̀. Amadeke, kí wọ́n ṣàlàyé sábàbí náà sún àyà yìí fún wa Bẹ̀ládé.
Alright,
màá gbé ìtàn Bádìrì náà jáde. Àfa àṣẹ wà ń bẹ̀.
Àgbọ̀n kan tá
Mo wà ń bẹ̀ mú.
Ó yá, ó yá. So àyà yìí ṣé ẹ ti wà ń bẹ̀ báyìí àbí ẹ ti
Wọ́n bá wọn kan sọ̀rọ̀ ni.
Mo wà ń bẹ̀ bẹ́ẹ̀.
Àyà yìí, ìṣẹ̀lẹ̀ àyà yìí tó yà mọ̀ pé kí nǹkan kan tó lè ṣẹlẹ̀ nínú Islam, nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí kí àyà ó fi sọ̀kalẹ̀. Àyà yìí, kí ló ṣẹlẹ̀ tí àyà yìí fi sọ̀kalẹ̀?
اسمه شو اسمه؟
Abdulmajid.
ان شاء الله غدوه الساعة كم؟
Kí ló sì bẹ́ẹ̀ ni?
Sáà wáhid. Kẹlẹ́ náà.
Àfa ò sí ń bí o.
Ẹ ṣùkọ́. Ẹ má bínú, mo ti wà pẹ̀lú Mo ń Náà.
No, wọ́n bá yẹn sọ̀rọ̀ ni, wọ́n bá yẹn sọ̀rọ̀ ni.
Náà.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àyà yìí fi sọ̀kalẹ̀?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tó bá jẹ́ pé ẹ lè padà tẹ bá ní tẹ̀sí rẹ̀, ẹ lọ gbé wá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé èyí náà àwọn mọ̀nàfìkì tó jẹ́ pé ẹni tó darí tó ṣẹlẹ̀ níbi bíbẹ̀ táyà fi sọ̀kalẹ̀, wọ́n ń pè ní Abdullahi bunu Salul. Òun mọ̀nàfìkì ni tó sì hàn, kódà àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ́nu Islam yìí pé àgbà àwọn mọ̀nàfìkì nílùú Mẹ̀dínà ni. Òun ló parọ́ wípé bóyá ànà, kò sọ pé ànàbì mú o, ó sọ pé bóyá ànàbì ló mú.
Ó yẹ bá wa gbé sábàbù nùsùlù yẹn. Ẹ ní sùúrù, a máa rí sábàbù nùsùlù yẹn.
Ẹ gbé jáde.
Abdullahi bunu wọ́n gbọ́dọ̀ dárúkọ rẹ̀ ńbẹ̀ táfi sọ pé òun ló sọ̀rọ̀ yẹn.
Táwọn pé tí wọ́n wá ilé táwọn
Ṣé bẹ́ẹ̀ náà àwọn mọ̀nàfìkì ni? Ẹ sọ pé kẹ́kọ̀ọ́ àwọn mọ̀nàfìkì síbí.
Àáfàá, ẹ ṣe sùúrù.
Ẹ̀hẹ́n, ó ń bẹ́ẹ̀ náà àwọn mọ̀nàfíkì wá mí ni kó ń ló wà nínú ọ̀rọ̀ yìí. Ah, ah.
Òun ló ó ń bẹ́ẹ̀ náà àwọn
Àáfàá, ẹ mú ẹja ka Ẹja ka Àjàlálìn, ṣùgbọ́n ká tó ka Àjàlálìn yẹn, àṣírí sọ ẹ
Ó yá, mo gbọ́ yín jáde, Àmàdé.
Ẹ bá fẹ́ ka Àjàlá
padà wá sí Ẹ ṣe sùúrù, àáfàá. Ah, so Quran 3 verse 161 yìí, a máa tún gbé. So Big Joe, it is not appropriate for a prophet to illegally withhold spoils of war.
Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ o kí a sọ pé ànábì ó jí nínú ọrọ̀.
Ẹ dúró, ẹ dúró torí Ọlọ́run.
Àáfàá ni ẹ̀yin ẹ mú tì náà, àáfàá, ẹ mú tì náà.
Ẹ dúró, ẹ dúró torí Ọlọ́run.
Ẹ jẹ́ sáré ka kíní ìtàn.
Mi ò sọ pé mi ò mọ̀tì bẹ́ẹ̀, sọ pé mi ò mọ̀tì. Ṣé ẹ mọ̀ pé táàjọ ń sọ̀rọ̀ lé lórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn Lárúbáwá ni?
Ẹ̀yin ẹja ka kíní ìtàn náà.
Ẹ kàn mọ́ gbé English àbí Yorùbá kan wá mímu.
Àáfàá, ẹ̀yin ẹ má wọrí, ẹja ka kíní ìtàn náà.
Ó yẹ ká.
A sọ pé ìbí Quran ṣèbí ń pa ilẹ̀ Lárúbáwá náà ni, àbí òṣèlè Lárúbáwá gbogbo ẹ ti ṣẹlẹ̀ ni. Ah, ẹ ṣe sùúrù, àáfàá. So now, Quran 3 verse 161. So it is not appropriate for a prophet to illegally withhold spoils of war.
Ẹ jẹ́ kí àṣẹ ìsábà yín tí mo wà ní store.
Alright, ẹ jẹ́ kí n tú. Kò lẹ́tọ̀ọ́ kí ó jíṣẹ́ kó jí nǹkan nínú ọ̀rọ̀ ogun. So and whoever does so, ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, it will be held against them on the day of judgment. Allah sọ pé òun máa gbélé wọn, òun máa mú wá bá wọn tó bá di ọjọ́ ìdájọ́. Then every soul will be paid in full for what it has done. Gbogbo ẹ̀mí ló dẹ̀ máa jẹ ìyà gbogbo nǹkan tí wọ́n bá ṣe, and none will be wrong. Tá dẹ̀ ní ṣe àbòsí ẹnikẹ́ni. So now, sábàbù nùzù àyà yẹ, tẹ̀sí àyà yìí, ẹ máa gbọ́ o. Quran 3 verse 161. When some red velvet cloth went missing on the day of Badri, wọ́n ní nígbà tí aṣọ pátákópa tó sọnù, ìyẹ́ pátákópa ni o, tó sọnù ní ojú ogun Badiri, ogun ni o, day of Badiri. Some People began to say, àwọn èèyàn kan náà bá ń sọ wípé àwọn mùsùlùmí, perhaps the prophet took it. Muhammadu ti jí pátá yìí o. The following verse was revealed. Bẹ́ẹ̀ ni Allah bá sọ àyà yìí kalẹ̀. It is not for a prophet to be fraudulent. Ìyẹn ni yagula, wọ́n túmọ̀ sí yagula ní èdè Lárúbáwá, to be fraudulent. So wọ́n tún sí nǹkan tó pọ̀, fraud and co, nígbà kéèyàn wùwà jìbìtì, fraud, ìwà ẹ̀gbin, ìwà tí yóò tọ́. So fraud, nǹkan tí wọ́n tún sí nìyẹn. To be treacherous with regard spoils of war, nípa ọrọ̀ tí wọ́n bá kó bọ̀ látọjú ogun. So do not presume this of him. Allah wá ní pé ẹ má ṣe ronú nǹkan báyìí sí Muhammadu lẹ́yìn ìgbà tí Muhammadu jí pátákó pátáwọn yẹn lẹ́sọ pé ẹ dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá wọ́n sọ̀rọ̀ kan máa ní pé báwo ni ṣe máa ń pòwe yẹn náà, pé ẹni tí ò àmì ìrántí òwe yẹn ní pé ṣé ẹni tí ò bá ṣàjà lè rí, in short, ṣé wọ́n lè fòlè lọ. So àwọn mùsùlùmí ní ibi báyìí, wọ́n fi ẹ̀sùn olè kan Muhammadu. Kàkà tó yẹ kí Muhammadu, tó yẹ kí Allah kó sọ ẹni tó jí nǹkan lọ́jọ́ ogun, nǹkan tá máa ṣe next ni pé Allah wá defend Muhammadu pé kò lẹ́tọ̀ọ́ kí wọ́n fi ẹ̀sùn olè kan òjíṣẹ́ kankan. Now, àáfà, ṣé Muhammadu jalè àbí ò jalè níbí báyìí?
Anabi sallallahu alaihi wasallam, anabi ò jalè, ẹ̀yin sì lálábòsí.
All right. So
Kò sí ẹbí o, ẹ̀rí pé gbogbo tẹ́ ń sọ yẹn kò bí mi nú, torí pé èèyàn náà gèfèrí náà ní kó sáàbòsí mùsùlùmí.
Ẹ ṣe.
Ẹ gbé lárúbáwá rẹ̀ jáde. Mo rí pé ẹni tó kéwú láàrin yín tó náà jẹ́ káfíìrù, òun náà bẹ pẹ̀lú yín. Ẹ gbé lárúbáwá rẹ̀ jáde. Àwọn ìbéèrè ń bẹ tí màá bí òun tó yẹ pé tèmi bá jáde níbí, bóyá yóò lè ṣàlàyé fún yín padà pé etí ń bẹ níbí báyìí o, kì í ṣe bó ṣe rí nìyẹn.
Mo ti ní sábàbù nùsùlù àyà yẹn lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹ bá ẹgbẹ́ tí lárúbáwá jáde.
Mo ti ní sábàbù nùsùlù àyà yẹn.
Ẹ gbé ti lárúbáwá jáde.
Tó mo ń bọ̀.
Ẹ jẹ́ pé kí n sọ mí ní àyà yẹn sà.
Ẹ má sọ, ẹ má ti sọ, jẹ́ káfà parí.
No,
káfà bá parí tiwọn. So ìdígunjalè bá dìde yẹn gangan mo fẹ́ kà á, àfa náà lè ṣe máa dúró. So ẹ̀yin máa mẹ́rin tí yín wá, so èmi máa èrí tèmi. Wọ́n kànjà sí ibà nígbà tí mo mú tì ní. So ìdígunjalè yẹn gangan máa gbé wá, so àdè máa kà síta, gbogbo ayé máa rí i. So ẹ bá gbé sábàbù nùzú arábíkì ẹ̀ wá, àwọn èèyàn wa ò lè ká arábíkì báyìí.
Ṣé kí Ṣé kí n bi yín lè béèrè kankan tó gbé Arabic ẹ̀ jáde?
Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kí wọ́n gbé dé, àwọn náà lè máa ìbáwọ̀ káwọn lè fẹ́ bá sọ̀rọ̀ Arabic. So ìwà ìlẹ̀ tí wọ́n fẹ́ ẹgbẹ́ bìnrin léèrè ìbéèrè. So kó tó di pé wọ́n gbé Arabic ẹ̀ dé, èmi náà ń gbé ẹ̀rí ìdigunjalè yẹn wá, the great expenditure of Badri. So a máa gbé. Ọba Ṣọlá yẹn là ń dúró dé o.
Ṣé wọ́n sì kẹ́ ìwà náà?
Screenshot ẹ̀ ni.
Ṣé báyìí àbí ṣé ti rí?
Ti clear, ó ti clear. Àfa ẹ̀ka, àfa àwọn ti gbé dé ẹ̀ka o.
Bí káfà sí àyìn lọ kí wọ́n ti dé.
Mi ò tí ì rí o.
Lókè.
Ok, mo ti rí. Ó gbé wá pé alimana al-Khattab huna Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ o, ibi wàlàó kánà kíní kan yẹn mi ò rí dáadáa o.
Ń bọ̀, ẹ jẹ́ kí n sáré. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n send ẹ̀ síbi tí màá ti lè gbé sórí second phone.
Ṣé wọ́n ń kà ṣá? Ṣé wọ́n ń kà? Wọ́n kàn gbọ́ ẹ̀hẹ́n. Ṣé wọ́n ń kà?
Wọ́n sọ pé àwọn ń bọ̀ nínà.
No, mo fẹ́ gbé kinní yẹn wá.
Ok, but tafsiri yẹn, tafsiri tá a gbé yẹn, Arabic ẹ̀ wà náà. Ah, ó ní "Your life is flagged for hate speech."
No, wọ́n ní
Èèyàn wọ́n ní your, ẹ máa gbọ́, "Your life is flagged for hate speech and hateful behaviour." Èèyàn kan ti, àwọn kan ti, wọ́n report. Wèrè kan wà níbi tó ń report, àwọn kan wà ní péjì tó ń report. Bóyá ṣé kìí ṣe ni ẹni àbí alimanasi yìí ni.
Wọ́n máa gbé ẹnìyẹn
Èmi ò report, mi ò report yìí. Ṣé mi kí mo fẹ́ report yìí fún?
Wọ́n ti flag wa.
Gbogbo tẹ́ ẹ̀ ṣe máa jẹ́ kí Islam ń kọ́ káwọn èèyàn understand ẹ̀ nìyẹn. Mi ò report yẹn, lọ wo kíní.
Kò sí wàhálà. Bóyá bọ̀bọ̀ yẹn ni mo ti draw bọ̀bọ̀ yẹn, wọ́n ti flag wa, but ẹ nìṣó, ẹ gbóhùn nìṣó.
Kò ní báyìí, sẹ́yìn rí báyìí?
Ah, mi ò rí dáadáa o. Eléyìí gan ni tẹ̀ wá sọ dáadáa tán.
Ọbaṣọlá.
Ok, ṣe sùúrù bá ó ti yé bá.
Ó ti yé àbí? Ok, ọ̀ya, sẹ́yìn rí báyìí.
Ó dàrú ni wa, wàláhì rọ́bì nasi, mi ò rí dáadáa.
Èmi náà rí dáadáa, so ẹni yẹn ò parọ́. Ẹ tafsir wo lélẹ̀?
Sábàbù nùsùl ni.
Sábàbù nuzul verse yẹn, ó yẹ káwa náà lè get Arabic. Ẹ wò báyìí báyìí, kó ti yàtọ̀ díẹ̀ báyìí.
Ibo lẹ ti gbé wá? Bí akin try láti gbé, ibo lẹ ti gbé?
Ẹ orí AI ni.
Ok, ṣèbí ti Jalali ni àbí?
Kì í ṣe tafsir, kì í ṣe tafsir, sábàbù nùsùl ni.
Alright.
Ẹ máa tẹ sábàbù nùsùl yẹn síbẹ̀, ló máa gbé wá. Ó yẹ kẹ́ ẹ lè rí kàtí má fi picture yẹn sí i.
Ẹ fi picture yẹn sí.
Báyìí ńkọ́?
Ṣé picture yẹn ni?
Ẹ.
Ẹ ó yẹ kẹ́ ẹ rí báyìí náà, ó wà òkè báyìí náà.
Mo rí báyìí, mo rí báyìí níbi wàhálà káfà, ìmọ̀ bóyá káfà.
Ẹ tẹ́ bá rí yẹn, ẹ̀ka next line, ẹ máa understand.
Wálé káfàtà, ó ní wálé káfàtà lè àǹbíyá.
Ọ̀dà, ok, alimaana, maana kí ni sábàbù nùsùl àyà wọ́n pé al-khatabu huna Rasulullah sallallahu alaihi wasallam, pé ẹni tí wọ́n Allah subhanahu wa ta'ala ń fọ̀mọ̀ níbi bí báyìí, ànábì ni. Wọ́n pé wàlàkáfà lè àǹbíyáhì, ó sì tún kó gbogbo àwọn ànábì náà sínú pátápátá. Wànáhà ánigululin wàhúwà akhidun min gọ̀nàmọ̀tù, pé ó kọ̀ fún wọn wípé àwọn ànábì ò wọn ẹ̀ ṣe ẹni tí wọ́n mú nǹkan kan nínú nǹkan kan tí èsì tí wọ́n ẹ̀ mú. Kọ̀fáyàtú ìbírí tí wọ́n kọ síbẹ̀ yẹn, mo kàn rí bí kọ̀sámtù ha áó kàtàmọ́ kàtànùhà wàkọ̀yàtù má tàwàláhù ìnsán.
Kọ̀sámtùwá áó kìtìmánu á, ó ní kọ̀sámtùwá áó kìtìmánu á, àbí kó fi pamọ́ nǹkan kan, kó kípẹ̀.
Náà àwọn tí àyà ń sọ náà níbi bíbá náà ní tí ìtú tẹ̀síìlì tó gbé wá náà ni pé kò nẹ́tọ̀ fún ànábì Muhammad.
Ṣe sábàbù nùsùlù yẹn gangan, ẹ máa gbọ́ sábàbù nùsùlù yẹn gangan bẹ́ẹ̀ sálẹ̀ rẹ̀, ẹ ti rí sábàbù nùsùlù ẹ̀hẹ̀, ibẹ̀ gẹ́gẹ́, ibẹ̀ gẹ́gẹ́ lẹ́fẹ̀ẹ́ ẹ̀yin gẹ́lẹ́ ní sábàbù nùsùlù lẹ́ni ìdí, so sábàbù nùsùlù yẹn ló gbé jáde, kọ́lá Ibn Abbas.
Ó gbé wá pé al-hikmatu min ayati. Now, àwọn hikima, àwọn ọgbọ́n tí ń bẹ nínú àyà tí ẹ̀ka fún ẹni tó bá jẹ́ mùsùlùmí tó lè ronú páyà. Ok, àyàtú tanziluhu nabiyyi sallallahu alaihi wasallam.
No, ẹ ti fò, ẹ ti fò, ẹ ti fò, ẹ ti fò, rárá, ẹ ti fò, ẹ ti fò, ẹ ti ka sábàbù nùsùlù yẹn gangan, kàmá zakara na kọ́lá Ibn Abbas.
Ok, ẹ̀yin ìfẹ́ mo wò pé àní ìdíbẹ̀ ni òjé nǹka. Ok, sábàbù nùzúlù.
No, a ní ìdíbẹ̀, a ní ìdíbẹ̀.
Kọ́lá Ibn Abbas.
A ní ìdíbẹ̀. Ibẹ̀ gẹ́gẹ́ la nídìí.
Ah, ok. Ok, sábàbù nùzúlù kàmá zakara na kọ́lá Ibn Abbas. Wọ́n sọ pé ayé o ìdí tó fi ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Ibn Abbas, èyí tó jẹ́ ìkànnú àwọn sọ̀hábà, tó sì jẹ́ àgbà sọ̀, tó jẹ́ àwọn tó wà pẹ̀lú ànábì, tó sì jẹ́ àgbà láàrin wọn, gẹ́gẹ́ bó ti ṣàlàyé rẹ̀ fún wa. Wọ́n pé innaha nazalat fi ìrí bóyá kọ̀tọ́ ìsọ̀ ní àbí ìrí tí wọ́n ti ń bẹ níbi.
Kọtífàtù ni, kọtífàtù. Kọtífàtù àmàrà.
fi Kọtífàtù hamara, níbi Kọtífà, àwọn èèyàn yín tán pè ní pátá, bóyá kán lọ gbé lárúbáwá àbí tó gbé jẹ́ pátá wa.
Àmàrà.
Kọtífà tán ń pe kọtífà tù lédè lárúbáwá, aṣọ tó já sí pé ó jẹ́ aṣọ ọ̀dàbora, ṣùgbọ́n tí èsè tó tóbi púpọ̀, tó jẹ́ aṣọ ọ̀dàbora tí èsè tó tóbi púpọ̀, òun náà ń pè ní kọtífà. Àwọn náà wá lè lọ gbébi tí wọ́n gbé ń pè ní pátá.
Wọ́n lè lọ gbé wá lédè Lárúbáwá tí wọ́n bá sòkò rọ.
Bẹ̀rẹ̀ pátá pátá pupa ló ti comment yẹn.
Fakọd mi ò rí nàrí dáadáa ní fakọd yawman Badar, wọ́n pé ní dájúdájú ní ojú ogun Bádírì wà á nà, ok, ó tún declare dáadáa bá wà á nà wà á ń tàhún biha ba'da nas li nabiyyi sallallahu alayhi wa sallam bí annaha akhaduha, pé àwọn apá kan nínú àwọn èèyàn ní ojú ogun Bádírì, wọ́n lérò wípé ànábì ló mú.
Kì í ṣe kí wọ́n lérò.
Ìnàbí wọ́n lérò wípé wọ́n lérò ni.
Kì í ṣe kí wọ́n lérò.
Ọyẹ ẹtú Ẹtú Àtàmàhùn biha, kí ni ìtumọ̀ rẹ̀?
Wọ́n lérò.
Àtàmàhùn biha, kí ni ìtumọ̀ rẹ̀?
Wọ́n sọ Wọ́n ń sọ wípé ànábì, àwọn bá dùn yẹn ni pé apá kan wọ́n ń sọ pé ànábì ló máa mú, tó ti yé yín.
Irọ́, Ọya, ẹ̀wọ́ ni àtú àtàmàhùn hátà tán bá sọ pé hátà, kí ni tí wọ́n ń sọ? Kí ni ìtumọ̀ hátà lédè Lárúbáwá?
Ẹ̀hẹ́n, àtàmọ̀hún ìyẹn ni àwọn yẹn, àwọn tó yẹ pé bí ẹ̀ ń pè group ni wọ́n, àwọn group kan, àwọn fi rinlẹ̀ bádùn láàrin ara wọn wípé ànábì ló mú.
Kí ni ìtumọ̀ hátà?
Wọ́n fi rinlẹ̀ pé ànábì ló mú.
Kìí ṣe irọ́, kìí ṣe tí wọ́n pè ní, kìí ṣe hátà yìí ṣe wọ́n fi rinlẹ̀. Ọ̀rọ̀ méjì ní bẹ́ńbí nìsín, ó ń dá lórí àwọn tó sọ̀rọ̀. Hátà, kí ni ìtumọ̀ rẹ̀? Tẹ́ bá ti gbọ́ hátà yìí, ẹ gbọ́ hum, ẹ gbọ́ náà yìí pé wọ́n ń lérò wípé àwọn kan ń lérò.
Wọ́n fi rinlẹ̀ lọ́dọ̀ tí wọn.
Irọ́.
Kì í ṣe pé wọ́n lérò.
Kí ni ìtumọ̀ pé wọ́n fi Kí ni ìtumọ̀ pé wọ́n fi nǹkan rinlẹ̀ lédè Lárúbáwá?
Wọ́n lérò. Ṣé ẹ máa ń sọ, ẹ máa ń sọ, ká má máa lọ sẹ́yìn padà, ẹ máa ń sọ, ẹ ká máa ń sọ.
Pé wọ́n ń lérò bí ha, ó tún wá tún gbé wá tún ṣe, ó tún lọ wípé wọ́n ń lérò pé ànábì ló mú àkọ́kọ́ nù. Tá bá lérò pé ànábì ló mú àkọ́kọ́, mọ̀nàfìkì ni wọ́n. Tí wọ́n bá tiẹ̀ tún wá sí mọ̀nàfìkì gan, fún ẹni tí ó bá ní òye tó sì máa ń ronú, alo olórí ogun, olórí ogun mú nǹkan tí wọ́n máa ń pè wípé ẹni yẹn dín nǹkan ogun gan. Ẹ mú kàn fẹ́ gbé yín sí, ẹ rí i pé gbà tí ànábì Ibrahim tí ń bá àwọn aláwo sọ̀rọ̀, torí pé ẹ̀yin aláwo ẹ̀ nídìí ẹ̀rí tó pọ̀ lọ títí, èyí yóò mọ sọ làkàyè
Ẹ má bínú, ṣé ẹ mọ̀ pé náà nísìnyí, ṣé ọ̀rọ̀ yìí ti clear fún sọ̀rọ̀ yìí ti clear nísìnyí pé ó mú nǹkan bẹ̀yẹn, ó jí nǹkan bẹ̀yẹn àbí?
Ẹ mú ẹ̀rí wá pé ànábì mú nǹkan bí rẹ̀.
Tó ti clear sí yín dáadáa nísìnyí.
Ẹ̀mí kàn fẹ́ no, èyí tí ó ń bẹ́ ń bí ni pé wọ́n lérò ẹ̀tẹ̀. Àwọn tẹ̀síìrì míì sì ń bẹ, tẹ̀síìrì tí ò yẹ, àwọn tẹ̀síìrì míì ń bẹ, tẹ̀síìrì Ibn Kathir ń bẹ, àwọn tẹ̀síìrì Sáàdì ń bẹ. Bóyá kí n lọ bá yín wọ̀ kan wá níbẹ̀, bóyá làálàá yóò yẹ yín.
Ẹ̀yin lẹni ká má lo tẹ̀fsíìrù pé ká lo ẹni sọ, ẹ̀yin lẹni ká má lo tẹ̀fsíìrù pé ká lo sábàbù nùsùl, a tó gbé sábàbù nùsùl ẹ̀ tó dá wa padà sínú tẹ̀fsíìrù.
Èmi ò sọ báyẹn pé kẹ́ má lo tẹ̀síìrì. Èmi ò sọ pé kẹ́ má lo tẹ̀síìrì o, mi ò sọ pé kẹ́ má lo
Wọ́n ti gbé tẹ̀fsíìrù kan jáde fún yín bí tá ti ń ṣàlàyé rẹ̀ tẹ́ ní tẹ̀fsíìrù ni.
English ni wọ́n gbé jáde. Mo sọ pé ká lọ gbé nǹkan tó jéde Lárúbáwá wa ni, tí èsì pé ètè ń kálukú wọn gbọ́ yé láàrin ara wọn ni wọ́n fi mọ̀ tù.
But ká mọ̀ purọ́, wọ́n wá pátá yẹn ni àbí wọ́n wá ní wọ́n wá, ó dà pé pátá ìfàyín náà wàá rí mọ́ àbí?
Ẹ àníkè kí ni ṣé ẹ ti ń sọ̀rọ̀ sókè, ṣé ẹ kéwú? Ẹ mú ẹ̀rí wípé pátá ni àwọn Lárúbáwá ń pè ní kọ̀tífà ni wọ́n ń pè bẹ́ẹ̀ wá.
Èmi kàn ń bí yín léèrè ní bọ̀ nígbà tí wọ́n wá tán rí i pé àárí kínní yìí máa àdá mi kì í ṣẹnìkan ní fojú sọ kínní yẹn nìyẹn, owó pọ̀ tá ń fojú sọ o, bàbá sáré mú un pápápá.
Àwọn lè mọ́ pọ̀ torí pé wọ́n máa ń lo jámù fún èèyàn méjì gẹ́nu, wọ́n máa ń lò fẹ́ nìkan gẹ́nu èdè Lárúbáwá. Ó lè jẹ́ nìkan ní sọ tán sì lo jámù fún.
Àwọn sì àmọ́ lo jámù fẹ́ nìkan nígbà tí èsè di.
Àwọn ń lò fẹ́ nìkan náà nígbà tí Allah subhanahu wa ta'ala sọ pa Ànábì Ibrahim
Kì í lo ẹfẹ́ nìkan Lárúbáwá. Wọ́n kì í lo ẹfẹ́ nìkan Lárúbáwá.
àwọn máa ń lò àmọ́ nígbà tí n bá sọ pé bá sọ fún yín lẹ́yìn gbọ́ Lárúbáwá, tí n bá sọ fún yín pé wàhíyá Ṣé jámù kan mo lò fún yín?
Ẹni sọ̀rọ̀ sẹ́yìn ti gbọ́. Wàyíyákùn àpapọ̀ àti ọkàn jẹ́ gẹ́gẹ́ bí àpọ́nlé fún láti hẹ́.
Ṣé kè wá ṣe kìí ṣe ṣé nǹkan nìkan ní àbí èèyàn tó pọ̀?
Wọ́n kì í ṣe jámù, kì í sábà lo jámù fún yàn, ẹja lo jámù fún yàn méjì. So kì í ṣe, so náà ní sẹ́yìn tí ẹni tó sọ fún yàn pé yàn jalè, Kùránì ó tún wá pọ́n wọn lé, so make sense.
Kò pé yìí sọ pé pọ́n wọn lé, kìí ṣe àpọ́nlé ni hum tí ń bẹ́ ń bí báyìí, kìí sì ṣe kún kún, kìí sì ṣe di àpọ́nlé, sábàbù tó gbé wá lórí àfisọ́ pàpọ́nlé.
Wà ní àpọ́nlé ni hum náà. Ẹ̀yin lè ní Hum, ẹ fi kúnlẹ̀, ẹ̀yin lè ní hum, hum yẹn lásán la fẹ́ lò.
Hum, mo sọ pé bó ṣe wà kò túmọ̀ sí pé èèyàn tó pọ̀.
Hum tẹ dárúkọ nísìnyí, ẹ tí wọ́n máa ń lò fẹ́ nìkan.
Àwa sì tún
A dẹ̀ sọ fún yín wípé àpọ́nlé tẹ bá lò fún yàn ká, àpọ́nlé lẹ fi ṣe fẹ́ nìyẹn. Ẹ̀ ń tẹ̀ dẹ̀ fi ṣàpọ́nlé fún un, sóńgbà tí wọ́n against yẹn pé alágbájá jalè o, ó jí nǹkan báyìí o, tẹ́tún wá sọ pé àgbà tá Al-Kùránì sọ̀kalẹ̀, ó tún yẹ kó pa àwọn yẹn lé. Ah, ah. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn náà.
Pọ́n wọn lé torí hum tí ń bẹ́ ń bíbẹ̀ kò túmọ̀ sí pé àpọ́nlé. Ẹ̀yin lẹ sọ pé ó pọ́n wọn lé níbi bíbẹ̀ kò túmọ̀ sí pé
Ẹ má bínú, ṣé àáfàá ṣe jiyàn pé ó jalè kò jalè ni? Ṣé bó ti fi hàn pé ó jalè?
Àì, kò sí ń bíbẹ̀ pàdé, kò sí ń bẹ̀ pàdé.
Ó yá, ẹgbẹ́ àdìtì yẹn fún wọn kàn kà súnà Àbí Daoud.
Ó yẹ gbé jáde. Ṣé kí n bá yín kà báwọn?
Ẹ ká ẹ̀yin lẹ kàn defend irọ́ tí ni àníyàn jalè. Ó yá, ó yá, ẹ gbé sókè.
Ok, ẹ jẹ́ n gbé láti bí mọ̀kọ́sí mọ́lá Ibn Abbas qala qala Ibn Abbas radiyallahu anhuma nazalat hadhihi al-aya àmà kana linabiyyi an yagulla fi qatifatin amaraha faqadat yawm al-badri faqala ba'd an-nas la'alla Ọlọ́run ti mú yín bá la'alla Rasulullah sallallahu alaihi wasallam akhadaha fanazala Allahu azza wa jalla. Ẹ jẹ́ báyìí tù. Wọ́n sọ wípé pẹ̀lú àyà tá a kà tó sọ wípé tá Allah subhanahu wa ta'ala sọ wípé wọ́n sọ wípé ànábì ó mú nǹkan, Allah wá sọ àyà kalẹ̀ wípé kí ni wọ́n sọ pé ànábì mú fi qatifatin hamraha, wípé ànábì mú aṣọ ìbora kọ̀tífà tẹ tó bá mọ lárúbáwá nǹkan tu sínú, ó mú aṣọ ìbora tó jẹ́ pupa faqadat yawmal badri tó ṣẹlẹ̀ ní ojú nígbà táwọn dé láti ojú ogun Bádìrì faqala ba'dun nas, táwọn apá kan náà àwọn èèyàn ń sọ pé làálàá ẹni tó kéwú láàrin yín kí ni wọ́n máa ń lo làálàá fún làálàá à ń lérò Rasulullah sallallahu alaihi wasallam àkọ́dáhà bóyá ànábì ló mú. Òun náà ni mo ti kà fa anzalallahu azza wa jalla. Bẹ́ẹ̀ ni báwọn ṣe sọ pé àwọn ń lérò pé bóyá ànábì ló mú, bẹ́ẹ̀ ni Allah subhanahu wa ta'ala wá sọ àyà yẹn kalẹ̀ láti fi fọ ànábì mọ̀ pé kì í sá ànábì ló mú. Àwọn yẹn sọ pé àwọn ń lérò ní wọ́n sọ pé ànábì ló mú.
Mr. Alimasala, gbogbo nǹkan ni Allah mọ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tá Allah ò sọ ẹni tó mú fún Muhammadu?
Àtorí pé ìtọ́nà bá ń sọ̀kalẹ̀ òun ló nóye ń pa rẹ̀, ó sì kò sì fẹ́ nǹkan tí ó da
Ṣe rí báyẹn pé fún ara yẹn ò ní ronú fún ara yẹn, ẹ má bínú ọ, ẹ má bínú, mi bú yín o.
Kí ló dé?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ẹ ṣe sùúrù, ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi yé, ẹ má bínú.
Ẹ dúró
Now, gbogbo nǹkan pátápátá ni Allah mọ̀. Wọ́n wá ń dúró olè mọ́ Muhammadu pé ah, kíní pátápátá ń wá lójú ogun yìí, ah, Muhammadu ló mú o, Muhammadu ló mú o. Ah, Muhammadu wá sọ pé ẹ dá padà, Allah ti sọ àyà kalẹ̀. Meanwhile, tí Allah bá fẹ́ sọ̀rọ̀, ẹnu Muhammadu ni Allah tún máa ń gbà sọ̀rọ̀ o. Allah ò kì í gba ẹnu ẹlòmíì sọ̀rọ̀ o. Muhammadu wá sọ wípé Allah sọ pé ẹ má ṣe dúnrún olè mọ́ òjíṣẹ́ mi o, tó bá di ọjọ́ àgbéǹde nǹkan tó jí mú máa dá padà o. Kí ló dé tí Allah ò ṣe sọ fún Muhammadu pé ah, wọ́n ṣe àwọn èèyàn ṣe nǹkan tó burú tó báyìí, wọ́n dúnrún olè mú ẹ, dá padà, Abúlà ló mú, irọ́, Yẹ̀kínní ló mú, irọ́, Yusuf ló mú. Kí ló dé tí Allah ò sọ bẹ́ẹ̀ tó ṣe wàṣẹ pé ó tún ṣe tó tún wá ń sọ fún Muhammadu pé ẹ má dúró lè mọ ẹni tó mú, ẹni tó bá mú kínní yóò máa dá padà jọ àjíǹde? Ìjọ wo ni jọ àjíǹde? For the past 1445 years, ọjọ́ àjíǹde ò tí ì dé. So ká sì dúró dìgbà tí ọjọ́ àjíǹde lẹ́yìn táwọn bàbá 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 jẹ́gbẹ́ bá ti kú ló fẹ́ tó mọ ẹni tí ó jí. Ẹ̀yin àáfà, is very clear, Muhammadu ló jí. Tí ò bá ti máa ṣe bẹ́ẹ̀, wọn ò ní dúró, wọn ò ní sọ pé ah, Muhammadu ló jí kìíní. Wọn jẹ́ ọ̀dún wọn sọ pé òun ló jí. This is common sense, ẹ má bínú. Ṣáà gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, a gbọ́dọ̀ máa lo orí wa.
Ṣé mo fẹ́ jẹ́ délẹ̀ ni o bọ́tẹ́ bá fẹ́ ṣàbòsí tẹ́ bá ti délẹ̀.
Mo aláàmú gbogbo nǹkan máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. Máa jẹ́ kẹ́ sọ̀rọ̀, mi ò ṣàbòsí. Nígbà tí mo sọ fáwọn èèyàn wípé bí mo ṣe wà yìí, mo mọ gbogbo nǹkan, àwọn 10 ló ń gbénu ilé, mo dẹ̀ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Mo dẹ̀ ní àyànfẹ́ mi nínú ilé yẹn tí mo yàn tó yẹ pé èèyàn mi lélẹ́yìí, tí n bá fẹ́ bá wọn sọ̀rọ̀, òun ni mo máa ń lò. Àwọn èèyàn mẹ́sàn-án nínú àwọn 10 yẹn, wọ́n wá ń fojú olè wo àyànfẹ́ mi. Èmi dẹ̀ ni mo mọ gbogbo nǹkan nílẹ̀ Yorùbá gan. I'm very sure àwọn tó wà níbí mọ̀, nílẹ̀ Yorùbá tí wọ́n bá ń wá nǹkan, kò ń ṣe wípé wọ́n ní wọ́n pé ó ṣẹlẹ̀, mo rí gangan gangan báyìí, èmi gangan. Wọ́n ní ẹ̀yin ọmọ wọn fẹ́ test kìíní yẹn ni wọ́n kó àwọn nǹkan yẹn rílẹ̀ rẹpẹtẹ. Wọ́n wá ní oníkálukú, ẹ lọ mú nǹkan tó bá wù yín nínú àwọn nǹkan yẹn. Ẹni tó máa mú iron, ẹni tó máa mú ìwé, ẹni tó gbogbo wa mú àwọn nǹkan yẹn ní kọ̀ọ̀kan lọ, wọ́n ní ẹ lọ tọ́jú ẹ̀. Wọ́n dẹ̀ gbé nǹkan yẹn jáde. Ó yá, kí lorúkọ tiẹ̀? Ṣé lágbájá lágbájá báyìí ló mú kinní yìí? Tó bá yẹ pé òun ló mú kinní yìí, ó yá yí. Tó bá yẹ pé òun kọ́ ló mú, kó o dúró. Kíní yẹn dẹ̀, ó dẹ̀ predict right everybody. Ó sọ pé èyí tí mo mú, ó ní èmi mo gbé, èyí tí àwọn tó kù gbé, ó ní òun ló gbé. Ìyẹn òun ṣàlá o. Ẹ̀yin lẹ́yìn sọ́pà àlá nágbára ju gbogbo nǹkan lọ o. Nǹkan táwa invent nílẹ̀ bàbá wa tẹ́yìn mùsùlùmí sọ pé ká má lò mọ́, pé ṣíríkù ni, àwa fi ń mú olè, àfi ń mẹni tó jalè. Now àlá wa, wọ́n wá ń dúnú olè mọ́ Muhammadu.
Allah ò wá lè sọ wípé irọ́ o, Muhammadu kọ́ ló mú ọ, Ibn Abbas ló mú ọ. Ah, ah. Àáfà, ẹ jẹ́ ká rorí náà. It's very clear. Muhammadu kan lo, Muhammadu kan fẹnu Allah kan fàlà guide ni ibi ẹ dá padà. Allah sọ pé mi kọ́ mo mú, ẹni tó bá mú kinní yẹn máa dá padà lọ́jọ́ àjíǹde. Ǹjẹ́ wàá mọ̀ pé pátápátá tó ń wá yẹn lọ́jọ́ yẹn, ǹjẹ́ mọ̀ pé wọ́n sin mọ́ Muhammadu nígbà tí Muhammadu kú? Ṣé ẹ mọ̀ àbẹ́ mọ̀, àbí kọ́ tún gbé yẹn jáde fún yín láti fìdí ẹ̀ múlẹ̀ pé òun ló jí?
Ẹ tẹ́ bá fẹ́ continue ní tẹ́ ẹ mú wá, ṣé ẹ̀yin ẹ ti gbọ́ yé nísìnyí pé wọ́n ń lérò pẹ̀lú pé ànábì ni wọ́n sọ pé ànábì ló mú tó ti yé yín?
The only thing tẹ́lẹ̀ fi proof fún wa ń bì wípé ànábì kan ló mú ni pé ta ló mú, kí ló dé tá Allah ò sọ ẹni tó mú, àti pé kí ló dé tán ṣe wá fi sin pátápátá yẹn, pátápátá tá à ń wá ń jọ́ kìíní àná tí Muhammadu sọ pé Allah sọ pé ẹ má sọ pé mi mo mú. Kí ló dé tó yẹ pé ńgbà tí Muhammadu wá kú, wọ́n sin pátá pupa yẹn mọ́ Muhammadu? Ẹ jẹ́ gbé kíní yẹn jáde, ẹ gbé ibi tán ti sin pátá yẹn jáde fún ẹ gbé jáde kí wọ́n yé kí àfa kà. Kíní common sense ni àfa òye ẹ̀ka ilé ẹ̀ka.
Àní ṣé kí n
Ẹ̀ka ilé ìsà, ẹ̀ka, ẹ̀ka, ẹ̀ka.
Só ti yé Só ti yé yín pé àwọn tí wọ́n sọ̀rọ̀ wọ́n sọ pé ànábì ló mú, wọ́n sọ pé àwọn ń lérò ní.
Kò yé rárá, kò yé rárá. Ẹ̀ka ilé iṣẹ́, ẹ̀ka, àfà. Ẹ̀ka.
Irọ́, irọ́. Tí ó yìn ò bá yé yín, kí lẹ fẹ́ bọ́ síbòmí fún?
Ẹ̀ka ilé iṣẹ́. A ní kẹ́ ẹ̀ka ilé.
Àbí mo kú ti tún làálàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún irọ́.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù,
Ẹ̀yẹ kọ́kọ́ accept pé èyí ò yé mi o, kò yé mi o.
Alimaslaha.
Kódà bẹ́ẹ̀ sọ pé kò yé yín, màá kéde.
Alimaslaha.
Mò ń gbọ́ yín torí pé àwọn èèyàn tó ń kọ́ wa náà sàlọ́pọ̀lọ́.
Ó dáa. Ẹ má worry, wọ́n lérò ní àbí wọ́n lérò, kò sí wàhálà láti gbà ó yẹ ká ilé ẹgbẹ́ fún wọn.
Wọ́n lérò ni.
Wọ́n lérò, wọ́n dúró olè mọ́mọ́ ọmọdún ló yẹ ká ilé ẹ ṣe.
Ó yá. Ok, kọ́lá kọ́lá wà kọ́lá Muhammad bin Bashir ìfẹ́ gbé láti bẹ̀ ni o àti bolẹ́gbẹ́ fẹ́ yẹ torí ògbẹ́ tí ń bẹ́ bí báyìí ní sè. Ok, ẹ padà sókè, ẹ padà sókè, ẹ padà sókè pátápátá. Ó ti dábàá náà látọ̀dọ̀ Amusa náà pé kọ́lá ju'ila fi quburi nabiyyi sallallahu alaihi wasallam qatifatan hamara'u qala wa qala Muhammad. Ok, ó kọ àwọn èèyàn ni wọ́n dá lọ bá wọ́n sọ wípé ju'ila nígbà tí wọ́n sin ànábì o, qatifatan hamara'u, wọn àwọn bá qatifatan hamara'u ń bẹ nínú sàárì ànábì, ń bẹ nínú àwọn nǹkan tí ń bẹ nínú sàárì ànábì. Kí ni tẹ́ fẹ́ yọ ń bẹ̀?
Ṣé ẹ mọ̀ pé ẹ ṣe sùúrù, nǹkan tá a fẹ́ yọ ń bẹ̀ ni pé ìgbà nínú ayé àkọ́kọ́ yẹn, Muhammadu sọ wípé ẹni tó bá jí pátá yẹn, ó máa mú wá ní ọjọ́ àgbéǹde, àbí? Now nísìnyí tí nígbà tí
Ẹ má lò nípa wọ́n pè ní wọ́n pè láṣọ ni.
Ata aṣọ ìbora ni.
Aṣọ ni wọ́n pè aṣọ.
Ẹ má worry, ẹ pè ẹ sọ pé aṣọ ìbora ni. Àwọn kan sọ pé handkerchief ni, àwọn kan sọ pé singlet ni, bọ̀ lọ́dọ̀ ti wá, pátá pupa ni. One thing
Ẹ jẹ́ ó dẹ̀ pé ó dẹ̀ accept apáta tẹ̀yìn pé.
One thing tó common lọ́dọ̀ gbogbo wa ni pé nǹkan tí Muhammadu jí yẹn pupa ni, bóyá pátá pupa ni o, bóyá aṣọ ìbora pupa ni o, bóyá singlet pupa ni o, àbí handkerchief pupa. Nǹkan tí Muhammadu jí ń jọ yẹn tí ó sọ pé òun kọ́ lòun jí, pé ẹ lérò pé òun lòun jí ni, kí ni yẹn ń ṣe nù sàárè ẹ̀ nígbà tó kú?
Wọ́n ṣàjálè.
Ẹ dúró níwà bí ibi ìpẹ́ ẹni tó kéwú ń bẹ láàrin ayé gẹ́ ló tẹ̀ yẹ kí n challenge straight. Ní ìgbà tánàbì kú àtìgbà tán jagun Bádírì, how many days ní bẹ́ẹ̀ àbí how many hours ní bẹ́ẹ̀?
Ṣé a fẹ́ calculate iye days tó wà láàrin Bádírì ìgbà tí Muhammadu kú ni, àbí a fẹ́ a fẹ́ mú òdodo rinlẹ̀ wípé Muhammadu jalè?
Àtìgbà Òdodo náà ni, òdodo tí ó náà ni mo fẹ́ bá yín fi rinlẹ̀.
Òdodo tó òdodo ẹ ṣe Òdodo tó wà níbẹ̀ ni wípé Muhammadu jalè, pátá pupa tí wọ́n wá ń jọ yẹn, wọ́n dẹ̀ sin mọ́ ńgbà tó.
Ẹ wá tó dúró. Wọ́n sì mọ̀ ó yẹ ẹ̀yin ni mo bẹ̀ yín nítorí ara yín, torí ìmẹ́tẹ́ ìjọsìn fún ìjọsìn fún Allahu náà. Ẹ mú bi tí ń bẹ nínú yín tí mo kà í jáde wípé pátá táwọn ń wá lógun Bádírì òun ní ń bẹ nínú sàrí ànábì. Ẹ mú jáde nínú kàtẹ́ gbé jáde.
Wọ́n ní Ibn Abbas narrated, Ibn Abbas ń ṣàlàyé, wọ́n ní a red velvet cloth, pátá pupa, was placed in the grave of the prophet. Wọ́n fi sí inú ìsàkú Muhammadu ńgbà tó kú. Nílẹ̀ Yorùbá dẹ̀ ní nílẹ̀ Yorùbá yìí, èèyàn wá ṣe mọ̀ pé wọn kì í síyàn pẹ̀lú aṣọ pupa nílẹ̀ Yorùbá. So kẹ́ ẹ lè mọ̀ pé àṣà àṣà Ẹ kò No, à ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àṣà Lárúbáwá ẹ má worry sir.
Kì í ṣe Yorùbá lánàbì. Kì í ṣe Yorùbá lánàbì náà. Àwọn yá kí lẹ fi mọ̀ wípé pátá tí wọ́n ń wá lógun Bádírì òun ní bẹ́ẹ̀ nínú sàárè Ó yẹ mú evidence yín wá.
Òun òun ni òun ni òun ni òun ni. Evidence Evidence ẹ ní pé tẹ́ bá wo bí ẹ̀yẹ èèyàn wa, ẹ rí pé a red velvet cloth, ẹ rí pé red velvet náà ni.
Evidence yín wá tẹ́ bá jẹ́ lódodo. Ah, sẹ́yọ̀ kan ní ṣé ìgbà tẹ̀ ká lákọ̀ọ́kọ́ sẹ́yọ̀.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. A red velvet cloth, ẹ ti rí bí.
Nítorí Ọlọ́run.
Ẹ ṣe sùúrù mọ́, ẹ máa mute yẹn kó sí mi lẹ́nu. Ẹ lọ wo sábàbù nuzul aya yẹn, red velvet náà ni wọ́n wá.
Tí àyà Tó mìn ó ó mìn ó mìn ó mìn.
Èyí ò mí náà. Ẹ gbọ́dọ̀ mẹ́fì kò sáà sí pé ọ̀kan ló wà láyé.
Ẹ wọ, ẹ kúrò lórí yẹn, ẹ fún wọn ní nǹkan míì, ẹ fún àfa ní nǹkan míì, àyàbájẹ́.
Ẹgbẹ́ nǹkan mi wà.
Àfa àti mọ̀ pé Muhammadu jalè, wọn kan lè sọ ni ó máa nira díẹ̀ láti gbà ipò òjíṣẹ́ tó ń tẹ̀lé jalè. Ẹ fún wọn níbo
Sátá àlámúnà gọ́dà, ẹ padà mọ̀ tó bá yá.
Ìgbà wo ló ń yá tán fẹ́ mọ̀? Ẹ àfa, ẹ jí, mi mọ̀ bóyá ọmọ Yorùbá ni yín ọbọ̀, ẹ jí. Ayé ti kọjá gbogbo nǹkan tẹ̀yìn rò yẹn. Ìgbà wo ló fẹ́ mọ̀?
Ọmọ ẹ̀jẹ̀ mọ̀ pọ̀ àrògùn ni mí.
Ìgbà wo ló fẹ́ mọ̀? Aníní ni Muhammadu jàre. Ẹ
Ó yẹ ẹgbẹ́ nǹkan mi, ẹgbẹ́ nǹkan mi.
Ṣé ká ka ìdigunjalè Bádìrì fún wọn?
Ẹ jẹ́ kán mọ̀ pé Bádìrì yẹn gangan olè náà lọ jà, ẹ jẹ́ kán mọ̀.
Torí mo ti fẹ́ ìyẹn la fẹ́.
Ẹ má gbé English wá.
No,
Ẹ lọ gbé Lárúbáwá wá ní.
Ẹ ṣe sùúrù àfàjàre, nǹkan tẹ́ tún kọ́nà kọ́lá tún nínú English látẹ̀ ẹ àwọn tó kọ́ àwọn tó tún
Irọ́ ìtì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó dà nínú English tí kò sí wọ̀ bẹ́ẹ̀.
Bàbá yìí, ẹ lọ sùúrù
Nínú ìgbà wọ̀ ṣé wọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
To Ọ̀yọ́. Ọ̀yọ́ town is their major.
Ẹ ṣeun. Ẹ máa fẹ́ lọ gbé Lárúbáwá, ẹ lọ gbé Lárúbáwá. This is Ibn Ishaq, Siratu Rasulullah.
Kò sí ti jẹ́ báyẹn ìdí mọ̀ kékeré lọ gbé kíní jẹ́ bí ní ìsà.
Ẹ mọ Ibn Ishaq.
Èmi mo ní ẹ má kí ó ní.
Ẹ mọ tán Muhammadu, ẹ mọ Sirat. Kí ló ń ṣe yín, àfa?
Èmi ò kò sí ti ń jẹ́ sírátì náà. Kí ni jẹ́ sírátì nínú ẹ̀yẹ ọmọ tẹ bá gbé Lárúbáwá rẹ̀ bá lè mọ̀ kán tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Irọ́ Irọ́, àwa òṣèlú ọmọ Lárúbáwá, ṣe máa expect wa nílẹ̀ Yorùbá?
Sọmọ English nìyí ni?
Ẹ ṣe
Sọmọ Europe nìyí ni? Tẹ́lẹ̀ English.
Àwọn Britain ti colonize wa, so nǹkan tó ń jẹ́ ká máa sọ English nìyẹn.
Àwọn Britain tó yẹ kẹ́ ẹ mú lọ́ta gan kọ́ yẹn.
A ò lè mú wọn lọ́ta torí pé tíyàn bá tiẹ̀ gbọ́ English, àwọn Britain wọ́n lè fún yín iṣẹ́, ẹ lè ṣiṣẹ́ ní England tẹ́ bá gbọ́ English. But ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ah, ilẹ̀ Lárúbáwá mo wà.
Ilẹ̀ ẹ bá wà nílẹ̀ Lárúbáwá, wọ́n sì máa padà deport yín ni. Ṣọ́ lè fún yín ìwé ilẹ̀ Lárúbáwá tẹ́ wà ní òun náà fi
Wọ́n fún mi wé òkè ṣeré ni wọ́n ṣe ń bẹ̀.
Ẹ wò the life of Muhammad, ẹ ti rí.
Ibn Ishaq, ìwé tá a fẹ́ kà lélẹ̀ báyìí.
Àwọn English tó kó àwọn bàbá yín báwo ló jẹ́ ká máa sọ̀rọ̀ wọn?
Ẹ mú ti bàbá yìí náà. Ah, ẹ já ka ìtàn Bádírì. Ẹ ṣe sùúrù kẹjẹ ká ka ìtàn Bádírì, torí nǹkan tẹ́ fẹ́ wá defend lókè náà nìyẹn, kẹ́ tó wá padà mọ̀ kí Muhammadu jí pátá tẹ́ tó fẹ́ defend irọ́. So ìdígunjalè ní Bádírì. So ẹ jẹ́ ká jọ ka ìdígunjalè Bádírì. Tẹ́yìn bá nídìí Arabic version ẹ̀ sí ìṣẹ̀tì wọn lé Lárúbáwá, ẹ gbà lọ́wọ́ àwọn ọmọ Lárúbáwá kan fún yín, kò jù bẹ́ẹ̀ lọ. So Ibn Ishaq, this is the only book tó sọ tó jẹ́ tí gbogbo nǹkan tó bá fẹ́ kọ láyè nínú nípa ìtàn Muhammadu láìjẹ́ yìí, inú ìwé ni gbogbo àwọn àfáà tí máa make reference ẹ̀ jáde. So tó tí ó bá rí bẹ́ẹ̀ wá quote mi wrong. Ibn Ishaq mi mo sọ bẹ́ẹ̀. So first ègbè tó kọ́kọ́ document history Muhammad, so Ibn Ishaq. From there, jẹ́ ká wá tẹ̀síwájú. Sẹ́ni send request bá ti fẹ́ wá defend ẹ̀. So the great expenditure of Badri. So ẹ jẹ́ kí n zoom ẹ̀ dáadáa so a máa lè bá a fọkàn bá lọ. Then the apostle heard that Abu Sufyan was coming from Syria.
Wọ́n ní Muhammadu gbọ́ pé Abu Sufyan ṣòwòṣòwò àwọn ọmọ àwọn ará Kùrẹ́ṣí, pé ó ti ń bọ̀ láti Syria pẹ̀lú owó tabua àtàwọn ẹrù.
With a large caravan of Quraishi.
Wípé ó ń bọ̀ pẹ̀lú àwọn ẹrù Kùrẹ́ṣí tó kún fún owó àti nǹkan àlùmọ́nì.
Bẹ́ẹ̀ni, containing Containing their money and merchandise.
Ẹ̀ka ẹ̀ka. Àwọn nǹkan tó wà ní caravan yẹn, owó wọn àti àwọn nǹkan àlùmọ́nì wọn, àwọn nǹkan owó wọn, ó ti ń bọ̀.
Accompanied by some 30 or 40 men.
Pẹ̀lú Abu Sufyan yìí, àwọn tó tẹ̀lé pẹ̀lú àwọn ọkùnrin tó sangun bíi 40, 40, wọ́n tẹ̀lé Abu Sufyan bọ̀ láti Syria.
Of whom were Makara, Abdul, Uzia, Zaburu, and so on.
Nínú àwọn 40 tó ń tẹ̀lé Abu Sufyan bọ̀ yẹn, òun ni àwọn orúkọ tí wọ́n dá yẹn.
Muhammad, Muslim, Zabari, Azim, Umar and Abdullah. So wọ́n pọ̀ lọ báyẹn báyẹn. So ẹ jẹ́ kí n skip àwọn orúkọ yẹn. And other scholar, àwọn tó gba ìtàn yìí wá ní àwọn tí mo kà yìí.
Ibn Abbas, from Ibn Abbas, ẹ kà níṣó.
And some other scholar of ours from Ibn Abbas. Each of them told me some of this story.
So wọ́n ṣàlàyé ìtàn yìí, ìyẹn ìdigunjalè Badru yìí.
And their account is collected in what I have drawn up of the story of Badri.
Gbogbo nǹkan tí wọ́n sọ, òun ni àwọn díẹ̀ tá a fẹ́ kà fún yín yìí.
People that they are elite already.
They said okay,
They have this
Wọ́n wí pé
that when the apostle heard about Abu Sufyan coming from Syria,
wọ́n nígbà tí Muhammadu, kété tí Muhammadu gbọ́ pé Abu Sufyan ti ń bọ̀ pẹ̀lú àwọn owó ẹ̀ láti Syria,
he summoned the Muslim and said,
ó pe àwọn ó ṣe torí ẹ ṣe máa gbọ́, àwọn mùsùlùmí tẹ́ rí yẹn, ó lè ní wọ́n o. So ìwọ tó bá ti join ẹgbẹ́ Islam, tó bá ti jẹ́ mùsùlùmí, ó wà ní olè. Muhammadu bá pe àwọn olè ẹgbẹ́, àwọn mùsùlùmí ẹgbẹ́, ìgbé ó yá.
And said,
Ó wá wí pé,
No. This is the Quraishi caravan containing their properties.
Ó ní ẹrù àwọn Kùrẹ́ṣí ló ti ń bọ̀ yìí o, pẹ̀lú àwọn owó wọn, àwọn nǹkan àlùmọ́ọ́nì wọn o.
Go out to attack it.
Ẹ̀yin mùsùlùmí yẹn, yábo wọn, ẹ jẹ́ ká lọ jí ìgbà, ẹ jẹ́ ká lọ gbà á lọ́wọ́ wọn.
Perhaps God will give it as a prey.
Bóyá Allah máa ṣe kinní yìí ní èrè ogun fún wa, ẹ jẹ́ ká lọ yábo wọn.
The people answered his summons.
Àwọn èèyàn, àwọn mùsùlùmí bá dáhùn pé yẹ yá, jẹ́ ká lọ, yẹ ká lọ, yẹ ká lọ, yẹ ká lọ jalè.
Some eagerly and others reluctantly, because they had not thought this, that the prophet would say would go to war.
Kí ló ṣẹlẹ̀? Àwọn kan nù wọ́n wà wò pé, ah, but kò yẹ ká lọ jalè lé ní náà, kò yẹ ká lọ jalè lé ní. Àwọn yẹn ò fẹ́ tẹ̀lé wọn pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Kò yẹ ká jalè lé ní náà.
When he got near the Hijazi,
Nígbà tí wọ́n débì kan tó ń pè ní Hijaz,
Abu Sufyan was seeking news.
Abu Sufyan náà ó ti ń gbọ́ròyìn, ó wá ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, ṣé ọ̀nà free? Ó dáa pé mo ti ń gbọ́ pé àwọn mùsùlùmí ti fẹ́ wá gba ẹrù mi, ìṣọ́nà free.
And questioning every rider in his honesty.
Gbogbo àwọn tó ń pàdé ní Abu Sufyan wá ń béèrè lọ́wọ́, ẹjọ́ ẹjọ́, ṣọ́nà free? Ṣé kò sáwọn ọmọ olè yẹn, àwọn mùsùlùmí yẹn, ṣé kò sí wọn lójú ọ̀nà?
And he got news from some rider that Muhammad had called out his companion against him.
Ló bá gbọ́ pé, ah, aláyé Muhammadu, ah, ó ti wà lọ́nà pẹ̀lú àwọn mùsùlùmí o, wọ́n jẹ́ ti ready, wọ́n ready láti jà ẹ́ lólè o, wọ́n fẹ́ gba ẹrù ẹ o, wọ́n fẹ́ gba gbogbo container tó ń gbé bọ̀ yìí o.
And his He took alarm at that and hired Danda.
So bó ṣe gbọ́ nǹkan báyìí ló ní, ah, ó kàn pé arákùnrin kan tá à ń pè ní Damdam.
And sent him to Mecca, ordering him to call out Qurayshi in defense of their properties.
Ó bá sọ pé wo Damdam, tètè Máa lọ bá àwọn Kùrẹ́ṣì, wọ́n máa dá lọ lé báyìí, lọ pé àwọn Kùrẹ́ṣì yẹn pé kán máa bọ̀, kán wá defend kìíní mùsùlùmí àtàwọn Muhammadu àtàwọn olè ẹgbẹ́ mùsùlùmí, wọ́n ti wà lójú ọ̀nà, wọ́n fẹ́ wá gba ẹrù yìí, ẹ tètè máa bọ̀.
And to them that Muhammad was lying in wait for
Wọ́n ní sọ fún àwọn ará Kùrẹ́ṣì pé Muhammadu ti wà lọ́nà, ó ti lúgọ, ó ti lúgọ, wọ́n ti fẹ́ já wa lólè o.
So Danda left for Mecca as at full speed.
Bí Damdam ṣe ń sáré lọ sí Mecca nìyẹn, ó sọ fẹ́ sáré lè lọ pa àwọn Kùrẹ́ṣì yẹn ní pé tètè máa bọ̀, nǹkan ti ṣẹlẹ̀ o.
So on the third day,
Ká má wulẹ̀ kájú tó gbà tó máa tún dijọ́ kẹta, kẹ́ ẹ lè wo nǹkan tó ṣẹlẹ̀, torí àwọn tó bá máa sọ wá ní, ah, ogun Badru, ogun ó lé ní gbogbo. Ẹ lọ wo, ẹ lọ kà tán gbogbo ogun tí Muhammadu jà, ó lé ní raids ni wọ́n ń pè, raids, ìdigunjalè òun náà ń pè. Ah ah, wọ́n wá máa sọ pé ẹ ogun ni, ó ń jagun ni, ibo ló ti jagun? Gbogbo irọ́ táwọn àáfàá yìí ti pa fún wa, ẹ̀yin èèyàn wa, irọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ti mọ̀ nípa Islam, irọ́ ni. Wọ́n sọ fún yín pé òpó márùn-ún lòpó ẹ̀sìn Islam, irọ́ ni, òpó mẹ́fà ni. In fact, òpó kẹfà gangan gangan ló gbé Islam dúró. Ṣe wá rí àwọn òpó márùn tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n pè lópó márùn fún yín? Àwọn òpó yẹn ti wà, àwọn Lárúbáwá ti ń ṣe nǹkan yẹn kí Islam tó bẹ̀rẹ̀. So Islam, àṣà àti ìṣe Lárúbáwá ni. Òpó kẹfà yẹn, òun ni pé kí wọ́n fọ̀ sí yín, òun ni jihad, pé kán fọ̀ sí yín lọ́rọ̀ ọyàn kẹ́ ẹ ṣe Islam, kẹ́ ẹ dọmọ Lárúbáwá. Nǹkan tá à ń kà bí àwa ń kà pẹ̀lẹ́ rí ni. Ìwọ tó bá sọ pé nǹkan tá a kà kò rí bẹ́ẹ̀, kó jáde. Òun ni The Life of Muhammad Ibn Ishaq, Siratu Rasulullah. Ẹnìyẹn ní kí ló ń jẹ́ Siratu? Ó jẹ́ pera ẹ̀ ní mùsùlùmí, ó pera ẹ̀ mùsùlùmí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí, irọ́ lásán ni. Ó ní "Take me up again." Tó bá ti wá sókè, kó farabalẹ̀, kó sọ̀rọ̀ lórí nǹkan tá a kà. Àwa ò fẹ́ àfẹ́ rọ́ǹbì. Tó bá ti jalè, tó bá ti parọ́, máa drop ẹni àfẹ́ rọ́. Ẹ sòdodo. Aláàgbọ́n sọ pé kẹ́ ẹ sòdodo, bó tilẹ̀ kẹ́ ẹ korò ju wọ lọ, ẹ sòdodo náà. Ẹni tó bá máa ṣe Islam, á ṣe Islam, á ti mọ̀ pé, ah, ẹgbẹ́ tí mo fẹ́ join, ẹgbẹ́ Islam yẹn, ẹgbẹ́ olè ni o. Jẹ́
Mo ti wà lókè padà.
Ẹ̀hẹ́n, ó yẹ gbóhùn sókè.
Àwọn nǹkan kún ṣe court, wọ́n dẹ̀ mọ̀ pé cultist ni wọ́n dẹ̀ kún ṣe. Àwọn tí ó ṣe ó ṣe ẹ pẹ́ so tọ́ náà.
Ó yẹ ẹsọ yín tẹ́ bá gbogbo yín tẹ́ kà, irọ́ ni. Gbogbo yín tẹ́ ẹ dọ́rọ̀ yín lé lórí, irọ́ ni.
Ṣé ti gbọ́ báyìí, èèyàn wa? Ẹ̀yin èèyàn wa, wọ́n sọ
Yes now, ṣe bẹ́ẹ̀ sọ pé ogun Bádìrì ni? Ṣé ogun Bádìrì ni?
Wọ́n sọ pé irọ́ ní nǹkan tá a kà, á dẹ̀ sọ bí tá a ti kà. Òun rè The Life of Muhammad Ibn Ishaq, Siratu Rasulullah, tó dẹ̀ yẹ kí àáfàá fúnra rẹ̀ kí wọ́n gbé kinní yẹn jáde. Àáfàá, nǹkan tẹ́ máa ṣe ń sìn ni pé bóyá
Pé ogun Bádìrì ni ó yẹ gbé jáde níbi tó gbé jogun Bádìrì náà.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe báyìí, àáfàá.
Ẹ fún wa ní ogun Badri, ibo la ti lè rí kà lọ́dọ̀ yín, tàbí kẹ́ gbé Ibn Ishaq jáde lọ́dọ̀ yín.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ gbogbo ilé.
Ẹ káàbọ̀.
Yà, bàbá mi Almaslam, ẹ ká mo kàn fẹ́ sọ̀rọ̀ one minute kí n sọ̀kalẹ̀ ni. Lórí ọ̀rọ̀ tá a lórí ọ̀rọ̀ ànábì jí pátá, ànábì ò jí pátá. Àkọ́kọ́, Yorùbá ní pé ohun tó bá jọra la fi ń wéra wọn. Tó ní èpo ẹ̀pà ló jọ pósí èlírí, etí ẹlẹ́dẹ̀ ló jẹwé ọ̀dúndún. A kì í bímọ nísọ̀ àgùntàn ká sọ ní ewu, ká wá máa kọ́ ọmọ iwájú ewúrẹ́. Kò sí bí ọmọ àgùntàn, àgùntàn ló máa jọ. Ọmọ ewúrẹ́ náà, ewúrẹ́ náà ni ó máa jọ. Nígbà tí pátá sọnù lójú ogun, àwọn èèyàn wá assume pé bóyá ànábì tún ti jí. Ẹ mọ̀ pé ká tó lè fi ẹ̀sùn olè kan yàn, ẹnìyà ti máa fọwọ́ rá tẹ̀tẹ́lẹ̀. Yorùbá ní pé ibi àfọwọ́rá ni olè ti ń bẹ̀rẹ̀. Tó bá pẹ́, adébi fẹ́wọ́fẹ́wọ́. Tó bá pẹ́, adébi kólékólé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, olè náà ni. So ẹni tó ti ń jalè tẹ́lẹ̀ làwọn sàábẹ̀ àkànbà pé bóyá ànábì tún ti mú. So ok, ànábì wa lòun kọ́ lòun mú, kò sọ pé òun mú, kò sọ pé òun kọ́ lòun mú. Wọ́n ti jọ ń jalè tẹ́lẹ̀ lọ́nà ọ̀nà Mẹ́kà sí Mẹ̀dínà. Wọ́n ti ń dá àwọn ẹlẹ́ṣin oníkàràvàn, wọ́n ti ń dá wọn dúró, wọ́n ti ń kẹ́rù orí wọn, wọ́n ti ń jálùbọ́sà, wọ́n ti ń jí magí, wọ́n ti jí gbogbo nǹkan yẹn. Ẹni ta lẹ́kùn òun tí ò lówó tó, iṣẹ́ olè náà ló máa ṣe tó máa fi lè kó ọrọ̀ jọ. So ó wá yá, ó wá jí nǹkan yẹn. Bí ó lóun ò jí, kò sọ pé òun jí, kò dínà yẹn. Ó kàn ní pé àyà sọ̀kalẹ̀ pé kò tọ́ fún ìránṣẹ́ kankan o kó máa jalè. Ókè, ó sọ fáwọn èèyàn pé kò tọ́ fún ìránṣẹ́ láti jalè, pé tó bá jalè yẹn o, tó bá wá jalè yẹn successfully ní ìránṣẹ́ yẹn o, ah, tí tọ́wọ́ ayé ò bá bá, ọwọ́ ọ̀run máa bá, àṣírí ẹ̀ máa tú, ojú máa tì, ó máa ṣẹ̀sín. Ànábì wá ṣe gbogbo nǹkan yìí.
Ṣé Kùránì lẹ́ ń tú ni àbí ẹ̀ ń túra yín?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká assume ẹ̀.
Ànábì ò sọ
Ó wá ṣe gbogbo nǹkan yẹn, nǹkan yẹn wá, ó wá lọ tán.
Ẹ má assume. Àwọn bàbá yín tó jẹ́ àwọn Ṣàngó lẹ lè máa assume bá ń sí.
Ẹ ní sùúrù bá mi.
Ẹ á assume bá ń
Nígbà tán fẹ́ wá sin, wọ́n wá fẹ́ sin, bẹ́ẹ̀ bínú Abbas ni o, bẹ́ẹ̀ ẹnìkan láàrin wọn ni o, ó wá tú ẹrù ànábì, ó wá rí pé ah, pátá pupa yìí rèé, ọkùnrin yìí dẹ̀ ti sọ pé Ẹ ní sùúrù, ẹ pátá pupa yìí rèé.
Ibo lẹ ti gbé rí gbogbo ìtẹ́ ń sọ? Ẹ lẹ́pọ̀ pẹ̀lú
Ẹni dẹ̀ sọ pé ẹni tó bá jí nǹkan, ó máa mú wá lọ́jọ́ ìgbéǹde àlìkìámà. Ó dẹ̀ mú pátá yẹn, ó sì sọ sínú sàárè ẹ̀. Àjẹkẹ́ lánàá, ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ mọ́ jẹ? Ẹni tó sọ pé ẹni tó bá jalè, ó máa mú olè yẹn wá lọ́jọ́ ìgbéǹde àlìkìámà. Wọ́n wò ṣùṣù, wọ́n wá fi pátá pupa, wọ́n wá jù sínú sàárè ẹ̀. Ṣé kìí ṣe pé torí kó lè mú wá lọ́jọ́ bí Yorùbá fẹ́ ró òkú nílẹ̀ Yorùbá, ẹni tó kú táǹgbà pé ṣe ni èèyàn kan ló pa á, àwọn Yorùbá máa mú àdá àbí ìbọn, wọ́n mú sí ọwọ́ òkú yẹn nígbà táwọn fẹ́ sin, pé ẹni tó pa ẹ́ o, ìbọn yìí ni kó lọ fi pa ẹ́ nìyẹn. Ẹni tó pa ẹ́ o, àdá yìí ni kó lọ fi pa.
Irọ́ ni.
Traditional belief ni ní àwọn ibìkan nínú àgbáyé.
Ẹ̀rọ orí kúkú, orí kúkú leléyìn, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀.
So kí ló wá dé ẹjọ́? Kí ló dé tán fi pátá pupa sínú sàré ẹ̀? Ṣé a ti rí mùsùlùmí míì tán tún padà sí lẹ́yìn ànábì tán fi pátá pupa sínú sàré ẹ̀? Ẹ sọ fún wa. Àbí ibi míì tún wà nínú àṣà Lárúbáwá ta lè rí nínú àdìtì àbí nínú Quran tán sin ẹnìyẹn, tán dẹ̀ fi red velvet sínú sàré ẹ̀? Ṣé ó wà nínú súnà mùsùlùmí àbí dáwà mùsùlùmí ká máa sí èèyàn, ká sì máa fi red velvet sínú sàré ẹ̀? Torí nínú ọ̀nà ìsìnkú tí ànábì wa sallallahu alayhi wa sallam tó mú sílẹ̀ fún yín, kò ká pé kẹ́ máa fi red velvet sínú sàré. Àbówà ń bẹ̀?
Bó lẹ́yìn ṣe mọ̀? Sẹ́yìn mọ̀ kankan ni?
Báwo ni èmi ò ṣe ní mọ̀?
Aláìmọ̀ kan máa ń dá sí tí ó bá mọ̀ yín. Tẹ́ bá mọ̀ lẹ́sọ̀ náà, ẹ mọ̀ náà. Tẹ́ bá mọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ àbáwọn mi ṣe mo nínú dáwà tí bàbá wa mú létí ànábì wa sallallahu alaihi wàhálà àti òfin Allah subhanahu wàhálà, ṣé ọ̀rọ̀ ọ̀kan wà ń bẹ̀ tó sọ pé kẹ́ máa fi red velvet sínú ìsìnkú? Báwo ni tànábì ṣe yàtọ̀ tí red velvet sọnù
Ẹ lè fi red, ẹ lè fi nǹkan tó jẹ́ red sèyàn nù Islam, kò yé yín ni. Tẹ́ bá fi ara yín balẹ̀, yóò yé yín.
Rárá, ṣé ẹ lè fún wa ní ẹ̀rí ibi tó ti sin ẹlòmíì yàtọ̀ sí sallallahu alaihi wàhálà?
Ó pọ̀ gan, ó pọ̀ gan láyé wa.
Wà ń bẹ̀.
Ẹ bá ó pọ̀ ayé wa tá wà nísìn gan, ó pọ̀ ẹ̀jáde tí yín ló jẹ́ kẹ́ mọ̀ sọ̀rọ̀ dúdú báyẹn.
No, inú àdìtì làwa ti fẹ́, inú àdìtì làwa ti fẹ́. Yàtọ̀ sí sallallahu alaihi wàhálà, èwo ló tún sin tó tún fi pátá pupa sínú ẹ̀? Ẹ wá sọ fún wa, a fẹ́ gbọ́ tó ibi tọ́rọ̀ wà nìyẹn. So tó bá jẹ́ pé pátá pupa sọnù ní Bádùrù ààrí, wọ́n dẹ̀ sin ànábì, wọ́n fi pátá pupa sínú sàárè ẹ̀, á jẹ́ pé pátá pupa tó sọ pé wọ́n máa mú wá lọ́jọ́ ìgbéǹde ni wọ́n fi sí nìyẹn. Ànábì jí pátá níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká close case yẹn. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Ok, ẹni tẹ́mi nídìí ní ọ̀rọ̀ Abu Sufyan tẹ́ka Ẹ gbé wá láti inú ìwé Ibnu Ishaq. Ishaq ni, kìí ṣe bọ́n ṣe ń pè lẹ́sẹ̀ ń pè ó. Ẹ mú wá ń bẹ̀ pé lógun Bádìrì ni. Tẹ́ bá ti fún mi gbogbo yín tẹ́ ẹ sọ against wọn yẹn pátá ni màá gbà, torí ogun Bádìrì sàlẹ̀ pé ó yẹ mú wá níbi ìwé yẹn pé ogun Bádìrì ni.
Alright, mo ń bọ̀. Àwọn amadé kìí ṣe wà níbẹ̀. Wọ́n ti fẹ́ mú jáde fún yín nínú ìwé yẹn.
Ọ̀yà.
Like the Great Expedition of Badri, ṣé ti rí abẹ́ rí?
Ẹ.
Òun nìyẹn, ṣé ẹ rí?
Ah.
Ẹ ti fẹ́ kà.
Tẹ́lí tí tó máa ń dàyè láàmú ni ibi tí ò yé yín, tí ò ẹ ó sì súnmọ́ kó yé yín, kó jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀ ayé dé ignorance. Ibo ló wà níbi ìtẹ́ ẹ̀ka yẹn wípé wọ́n?
Alright, ẹ̀yin èèyàn wa, gbogbo wa gbọ́ nǹkan tí àáfàá sọ, gbogbo wa dẹ̀ rí nǹkan tá a kà, but wọ́n fẹ́ máa deny wípé kò rí bẹ́ẹ̀. So irú àwọn èèyàn báyìí náà, àkọ irú wọn àti bá pàdé dáadáa. Ẹ ká lọ sí Quran chapter 8 verse 7, ká wá lọ wo Tafsir Ibn Kathir of Quran chapter 8 verse 7. Ó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ń bì. Áyà yẹn gangan, áyà yẹn tó sọ ìdí, kí ni ìdí táyà yẹn fi sọ̀kalẹ̀, kẹ́ lè mọ̀ pé Allah, Muhammadu náà ni Allah. Muhammadu máa ń gbè sẹ́yìn Allah, máa ń gbè sẹ́yìn olè, ó máa ń gbè sẹ́yìn Muhammadu. Muhammadu olè, Allah fúnra rẹ̀ náà olè. So Quran chapter 8 verse 7, àwa lọ wo tafsir tó ṣàlàyé sábàbù nuzul áyà yẹn, ìdí táyà yẹn fi sọ̀kalẹ̀, àá lè rí wípé iṣẹ́ olè yìí òun náà ni. Ó yẹ kẹ́ ẹ lè rí Ibn Kathir. Tẹ́ bá ti ń wò wá sálẹ̀ báyìí, ẹ máa ti rí sábàbù nuzul yẹn, ẹ máa ti rí tó ṣàlàyé nǹkan tá a kà yìí rẹ́gẹ́ rẹ́gí. Bó ṣe wà nù ìwé yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe wà nù torí pé àwọn àfáà yìí, nígbà tán kì í ká nǹkan, a bá gbé jáde ń sọ, ó ti lè sọ pé Ibn Kathir yẹn fake ni. Ah.
Yìí ṣe Ibn Kathir, Ibn Kathir. Gbogbo tẹ́ ń sọ yóò correct. Ẹ kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́.
Irú àwọn èèyàn wo, irú èèyàn wo lẹ́yìn people yìí ná? Irú èèyàn wo lẹ́yìn people yìí ná? A pè nǹkan ní Ibn Kathir, ẹ sọ pé kì í ṣe Ibn Kathir, Ibn Kathir. Kí ló kàn wá pẹ̀lú Kathir? Àti bó ti yé àwọn èèyàn tí à ń kà, àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀, ṣé ó ń jẹ́ Ibn Kathir nílẹ̀ Yorùbá ni tẹ́ fi ń expect kí n mọ̀ pé wọ́n ń jórúkọ yẹn nílẹ̀ Yorùbá náà? Orúkọ tẹ́ ẹ bá ẹ má ẹ mute síbẹ̀, wọ́n máa gbé jáde.
Ẹgbẹ́ jáde, ẹgbẹ́ jáde.
Ẹ lọ wò kí ó yẹ kẹ́ máa ti rí kíní caravan yẹn látòkè.
Mo ti rí.
Ẹ ti rí ohun dà? Ẹ kí n kò sáré kà kẹ káwọn èèyàn, ó yà pé bẹ́ẹ̀ náà lẹ wà yẹn.
Yeah. Jihad is ordained for you, though you dislike it.
Ẹ má ṣe kákàrà òjì àjẹ, ẹ sì gbé sí ẹ máa gbé lọ, ẹ máa sùn, ẹ máa sùn.
And verily a party among the believers, okay.
Ẹ sì máa sùn.
To meet army.
Ẹ sì máa sùn, ẹ sì máa sùn, ẹ sì máa sùn.
Ó ní.
Ẹ sì máa sùn, ọ̀rọ̀ sì pọ̀ nbẹ̀ ibi ẹ kí n ibi tá a fẹ́ lò gangan.
Muhammad reported.
Wọ́n ní Ẹ̀wọ̀n nìyẹn sálẹ̀. This is the caravan of the Quraysh. Ah, àfà Ọlọ́run, tí wàá pè mí ní ṣe máa ra pa dátà, máa yá sá lọ tó ráṣìírí ti tú. Ẹ̀yin èèyàn wa, Tafsir Ibn Kathir, ẹ mute síbẹ̀, ẹ mute síbẹ̀.
Farabalẹ̀ náà.
Ṣe rò pé àwa tá à ń sọ̀rọ̀ bí, ṣe rò pé àgọ́ ni àbẹ́ àwọn gbogbo ìwé yìí láti kà?
Láìmọ̀kan lè dá.
Bóyá ẹ̀yin ẹ mute, tẹ bá ti tan mic yín, wọ́n máa já yín bọ́ kẹ́ lárí wọn mọ́kàbà. Ẹ máa gbọ́, ẹ bá mi kà kí n tú.
This is the caravan of Quraysh carry their properties.
Èyí ni container àwọn Kùrẹ́ṣí o tó ń gbé àwọn ẹrù wọn bọ̀ o.
So march forth to intercept it.
Ẹ̀yin mùsùlùmí, ó yá, ẹ ya bò wọ́n, yẹ ká lọ jí i.
Allah might make it as a war spoils for you.
Bóyá Allah máa sọ kínní ìdí ẹrù ogun fún wa, ẹ jẹ́ ká lọ jí i.
The people started mobilizing Muslims.
Àwọn mùsùlùmí, ẹ jẹ́ mọ̀ àwọn mùsùlùmí ó lè ní wọn làwọn mùsùlùmí bá bẹ̀rẹ̀ sí yá, ó yá, ẹ let's go, let's go, ó yá, olè olè, ó yá, jẹ́ ká lọ, ó yá. Wọn bá bẹ̀rẹ̀ sí ìgbẹ́ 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 pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ ẹnì ṣo.
Although some of them did not mobilize, thinking that prophet would not have to fight.
Nínú àwọn mùsùlùmí bá wọn pé, "Ah, ah, àṣebáṣe jalè lánàá ni Muhammadu, kí ló dé tá a tún fẹ́ lọ jalè lẹ́ni? Ah, ó ti sú èmi òṣòjúmọ́ làwọn máa fi jalè ni." Àwọn yẹn ń tìkọ̀ ẹ̀ka ní ẹ tẹ̀síwájú.
Abu Sufyan was cautiously gathering information on the latest news, spying on travelers.
Tẹ ẹ̀yin èèyàn tẹ bá wà pẹ̀lú wa, ẹ rí pé the same thing náà ni pẹ̀lú nǹkan tá a kà nígbà tá Abu Sufyan náà wà á ra wọn wá ń bèrè ẹjọ́ ṣọ́nà true, ṣọ́nà true, ṣé kìí ṣe pé àwọn ará bí yẹn ti wà lọ́nà torí wọn ṣẹ̀ṣẹ̀ máa jalè? Ẹ tẹ̀síwájú.
Out to traveler he met out of fear for the caravan, especially upon entering the area of Iza.
So mo Abu Sufyan bẹ̀rù, wá ń bèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹjọ́, torí ẹrù tí mo gbé yìí, owó wà ń bẹ, ṣé sọ́nà tù sáwọn mùsùlùmí yẹn ò sí lójú ọ̀nà? Torí tí n bá fi lè dé sáìdì ibi ìzà yẹn, ibẹ̀ làwọn alábí yẹn máa ń lúgọ sí. Àpáta kan wà ń bẹ̀ yẹn, ọmọ olè ni wọ́n wá ti lúgọ síbẹ̀. Ẹ tẹ̀síwájú.
Some traveler told him that Muhammad had mobilized his companion for his caravan.
Làwọn kan náà, àwọn arìnrìn àjò bá sọ pé àlàyé a tó bá lọ lọ, Muhammadu ti wà lọ́nà, owó ti dúró ti gbí, tó bá lọ lásán, ó máa gbogbo kí ó máa tún jí, ó máa gbà lọ́wọ́ ẹ̀, ọmọ olè ní bọ̀bọ́ yẹn o. Ẹ tẹ̀síwájú.
He was anxious and hired Damdam.
Ní ẹ̀rù bá bà, ló bá ṣé bí àwọn ẹgbẹ́ ṣó yàtọ̀ sí nǹkan tá a kà lẹ́ẹ̀kan yẹn?
Ìkan kan náà ni o.
Ló bá béèrè lọ́wọ́, bá sọ pé Damdam, tètè, ó yá, ẹ tẹ̀síwájú. Ló bá pe Damdam ní
To go to Mecca and mobilize the Quraishi to protect their caravan.
Máa lọ sí Mecca pé kán máa kó àwọn èèyàn bọ̀ káyọ̀tì wá dáàbò bo container wa tá a fẹ́ gbé wọlé yìí o. Muhammadu ti wà lọ́nà àtàwọn mùsùlùmí, ó lé ní wọ́n o.
Informing them that Muhammad had mobilized his companion to intercept the caravan.
Àfáà ti fi sáì padà. Ẹ ṣe, ẹ tún kà, àfà ti ń padà tà, ẹ tẹ̀sẹ̀.
Informing them that Muhammad had mobilized his companion to intercept the caravan.
Wípé ẹ sọ fún wọn pé Muhammadu àtàwọn mùsùlùmí, wọ́n ti wà lọ́nà, wọ́n ti fẹ́ jí kíní tá à ń gbé bọ̀ yìí, wọ́n ti fẹ́ wá gbà lọ́wọ́ wa, ọmọ olè ni wọ́n. Ó yẹ tẹ̀síwájú.
Damdam went in hurry to Mecca.
Damdam bá sáré lọ sí Mẹ́kà, ó tètè lọ sọ fáwọn ará Kùrẹ́ṣì yẹn.
Meanwhile, the messenger of Allah had marched with his companion until he reached valley of Dafiran.
Muhammadu àtàwọn mùsùlùmí yẹn, àwọn mùsùlùmí ẹgbẹ́ wọ́n ti tẹ̀síwájú, àwọn ti lọ lúgọ̀dẹ̀ wọn níbi kan tá à ń pè ní ibi omi kílẹ̀ pé valley of kíni?
Dafiran.
Of Dafiran. Ó ti lọ dúró síbẹ̀.
When he left the valley,
Ẹ wo, ẹ má jẹ́ kí á kà á níṣó ẹ má jẹ́ ká torí àwíjàre kí tọ́tán lẹ́nu nǹkan tá a kà á nù Ibùnú Ishaq. Ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn kìíní yẹn, jẹ́ ká lọ get ẹ̀, ó wà online, ẹ lè get ẹ̀, ẹ lè lọ ràwé yẹn. Gbogbo nǹkan táwa bá kà bí fún yín, àwa ò gbowó, èèyàn kan ò dẹ̀ sponsor wa, torí àwọn mùsùlùmí kan ní wọ́n sponsor wọn ni, wọ́n ń fún wọn lówó kan máa ba Ìsìláàmù jẹ́ ni. A gbowó, àmọ́ ìfẹ́ tá a ní sí ilẹ̀ Yorùbá, sáwọn ìran wa, a ò fẹ́ kán báyé wọn jẹ́, a fẹ́ kán gbalẹ̀ lọ́wọ́ wọn. Àwọn mùsùlùmí tẹ́ rí, wọ́n máa ń jalè ni, wọ́n máa ń gbalẹ̀ ni. Àwọn tẹ́ wá rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní, àṣà àṣìṣe Lárúbáwá òun làwọn Fúlàní practice. Ìwọ tó bá jọmọ Yorùbá, Ìsìláàmù ò kì í ṣe fún ẹ. Ṣe ló dà gẹ́gẹ́ bíi pé òun fi ọwọ́ ara ẹgbẹ́ kòtò ibi tó máa sin ẹ́ sí, torí tí wọn ò bá kú sínú kòtò yẹn, àwọn ọmọ tó bá bílẹ̀, wọ́n máa pa wọ́n, wọ́n á sin wọ́n síbẹ̀. Islam, ẹ̀sìn olè ní, ẹ̀sìn ìpànìyàn ní, ẹgbẹ́ òkùnkùn ni, wọ́n fi ń jagun gbalẹ̀ ni. Òun láka akájáde àfa àbá kí yẹn pàdé rí. Ó sọ pé nǹkan tá a kà á nu ẹ farabalẹ̀ jàre.
Ẹni ò bá pàdé rí.
Ẹ sọ pé nǹkan tá a kà ń bẹ̀ yẹn, ẹni ẹ̀ bá pàdé rí, ajẹ̀mú jáde fún yín nínú Quran láti kà yìí o, tafsir lè Quran òun la kà fún yín, ilẹ̀ tún fẹ́ sọ.
MS, Ms, ẹ fi kún ẹ sọmọ babaláwo.
Ṣé mo lè béèrè?
Ẹ ní sùúrù náà fà, because àwọn tó wà nínú Oníṣẹ̀ṣe ni wọ́n.
Ṣé mo lè béèrè béèrè?
Ẹ ní sùúrù náà. Ọ̀rọ̀ táwọn afá mọ́ pa oníṣẹ̀ṣe ni wọ́n, nǹkan kan ara o. Gbogbo àwọn tẹ́ rí bíbá yìí, they are all Muslim. Everybody náà ti wà, wọ́n ti wà nù kínní ìgbà tán rí mọ́lẹ̀ torí pé akéde ìṣẹ̀lẹ̀ ẹ pààyàn 500 lónìí, ẹ pààyàn 200 lọ́la, kí nìkan tí ń ṣẹlẹ̀, kí ló ń fà á láfi wí pé ibi tó ti kán wa léegun ẹ̀yìn, ibi ẹ̀sìn ni. So kò sẹ́ni kankan tó lè kí fánugbà àwọn tó wà bíbá o, wọ́n yé
Ẹ wo, ẹ ṣe gan, ṣe ló dàbí pé ẹ mọ aníní káwọn kan lọ wá notorious armed robber nílùú wọn, kán wá paint ẹ ṣe sùúrù sà, kán wá paint èèyàn yẹn, wá paint olè ọ̀gára olóṣè, olè ọ̀gára ọlọ́ṣà, wọ́n wá paint ẹ̀ bí èèyàn dáadáa, wọ́n wá gbé wá fún wa, wá kó wa lẹ́rú.
Ṣá lè béèrè béèrè.
Àwọn èèyàn kan wá ń sọ ọmọ wọn ní Muhammadu. Ẹ wá ń sọ pé ọmọ yín ń ṣe jámayàmá, ọmọ yín ń jalè. Ẹ mọ̀ pé orúkọ ló ń rò nílẹ̀ Yorùbá, orúkọ máa ń ro ni. Ẹ àwa ò kì í já àwọn orúkọ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ tètè lọ pààrọ̀ orúkọ yín. Ó lè ló ń jẹ́ Muhammadu. Bó ṣe wà yín sí, tá a bá tún kà fún àfa yìí pé ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, á tún jiyàn. Tá a bá kà fún yín pé ó bá ọmọ kékeré sùn, á jiyàn. Tá a bá kà fún yín pé tá a bá kà fún yín pé ó bòkú sùn, á jiyàn.
Irọ́ ni
Àmọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ yanjú olè yìí. Ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, àfa ẹ dúró, ẹ ká bí àwọn tó wà ní comment section. Tó bá jẹ́ pé Muhammadu jalè lóòótọ́, ẹ má wò pé torí pé ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ máa ń wá síbi. Tó bá yẹ pé ó jalè lóòótọ́, ẹ sọ pé yes. Tó bá yẹ pé kò jalè, ẹ sọ wípé no. A kàn fẹ́ wò, TikTok máa gbé wá bóyá yes ni ó lọ, bóyá no ni. TikTok máa gbé wá yes and no ní kọ́lá kan fẹ́ gbọ́. Ẹ máa wò alimasala, ẹ ti rí yes, ẹ rí most sent yes, ẹ ti rí.
Ẹ, kí ni mo fẹ́ fi gbogbo eléyìí ṣe?
Nǹkan tẹ́ ẹ fẹ́ Nǹkan tẹ́ ẹ fẹ́ fi ṣe pé kò sí bí ẹ ṣe fẹ́ gbọ́n tó, ẹ ò lè gbọ́n tó gbogbo àwọn tó ń tẹ yes yìí náà.
Lẹ́yìn ń wá àwọn èèyàn. Kí mo
Àwọn èèyàn ní làákàyè náà.
Wàláì, gbogbo yín ni mo gbọ́ jù lọ.
Ẹ̀hẹ́, so ẹ ra máa lọ báyẹn. So ẹ ti mọ̀ pé ẹni yìí olè ni.